Ojú tó bá bara lẹ̀ ń ló máa ń rí mú o. Ọmọ Yorùbá, ẹ má kó wa sí ìyọnu o, ẹ má kó wa sí ìyọnu o. Ẹ má gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo wọn kọ́ ni kẹ́ ẹ pè ń Yorùbá o. Ẹ jẹ́ kí ó níbi tó máa sọ̀rọ̀ dé, ó níbi tó máa hùwà dé, tẹ́yìn náà tẹ́yìn fi ní lè jiyàn pé Yorùbá lélẹ́yìí mọ́. Brọ́dà mi, àti kẹran mérò o. Àti kẹran mérò o. Tẹ́ ẹ bá lọ béèrè ìtàn Rasidi Elétekéte, ẹ̀mí àwò yẹn, tẹ́ ẹ bá lọ béèrè ìtàn rẹ̀, ẹ mọ̀ pa kẹran mérò. Ẹ̀jẹ̀ Fúlàní wà lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń pera wọn Yorùbá. Mo fẹ́ káwọn èèyàn lọ wò. Tẹ́ ẹ bá wá wò, tó bá jẹ́ èpè ló tọ́ sí mi, ẹ ṣépè fún mi o. Tó bá jẹ́ àdúrà ló tọ́ fún mi, ẹ gbà mí dúrà fún mi.
Àwọn èèyàn tiẹ̀
Tó bá jẹ́ pé kẹ́ ẹ rí mi, kẹ́ ẹ lọ kò mọ́ mi ló
àdúrà lẹ́gbà.
Tẹ́ ẹ bá ti rí mi, tó bá jẹ́ pé òkò lílẹ̀ mọ́ mi ló tọ́, ẹ lẹ̀ mọ́ mi. Mo fẹ́ kí inú àwa ọmọ Yorùbá kò. Mo dẹ̀ fẹ́ ẹ̀tọ́ wa tá à ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ báyìí pé at least bó tiẹ̀ wọ́ọ̀sì jù kí wọ́n regionalize wa. Mo fẹ́ ká mọ̀ wípé kọ́kọ́rọ́ kan wà tí Aṣíwájú Bọ́lá Ahmed yóò fi ṣe. Mo dẹ̀ fẹ́ ká fún ní kọ́kọ́rọ́ yẹn ní ẹlẹ́ẹ̀kejì yìí. Tí ò bá wá ṣe ṣe bí ẹnìkan ní àwọn bàbá wa Awólọ́wọ̀ tán ti kú yẹn, ṣé bí orúkọ Awólọ́wọ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ tó fi ń dórí ipò lónìí tí wọ́n fi ń campaign, ṣé bí wọ́n ṣe dáadáa ni? Èmi ti sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, táwọn náà bá kọ̀, tán bá ṣe ń tọ́ tẹ́ àwa ọmọ Yorùbá lọ́rùn, ẹlẹ́sìn yóò padà rinlẹ̀, àwọn náà sọ̀kalẹ̀ lórí ẹ̀sìn tẹ́ ń wà. Nígbà tá a jọ fèsì ara wa tójú òkòjú tẹnu ó rí dẹ́rẹ̀dẹ́rẹ́.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú Kálàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ comment, kẹ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Tíyì tíyì lẹkùn ń wọ̀lú, ọ̀sán tòru báyìí là á máa láṣọ funfun. Bí orò bá sì gbàlú kan, gbogbo èèyàn, gbogbo ìlú ní mọ̀. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé o. Ọ̀dẹ̀ Òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Bàbá wa èèyàn ńlá, ìlú mọ̀ọ́ká ni wọ́n sì tún jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó dáńtọ́, wọ́n tún jẹ́ òǹṣèré onítíátà tìlú mọ̀. Mo kí yín, mo sì fi tọ̀wọ̀tọ̀wọ̀ tún kí yín. Bàbá olóyè ni wọ́n, àwọn ni bàbá olóyè ọba àṣà, wọ́n ṣẹ̀ṣẹ̀ joyè ni. Mo kí yín bàbá wa tí gbogbo èèyàn ń pè ní Bàbá Sokoti. Bàbá Sokoti, mo kí yín sá o, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣé bàbá mi.
Oyè àmọ́rí o.
Ẹ ṣeun. Àmín o, àmín o, àmín o.
Ẹ ṣeun púpọ̀ sà. Ẹ kí àwọn olólùfẹ́ yín, ẹ kí àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Ẹ ṣé gan-an brọ́dà mi, ojú òní tì yín.
Àmín.
Ọlọ́run ò ní fi ikú pa gbogbo wa ní rèwerèwe.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ayélujára, mo kí gbogbo yín. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ àwa méjèèjì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán owó yín.
Àmín.
Ẹ̀yin lẹ jẹ́ ká máa bẹ. Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ lẹ̀mí, Ọlọ́run ló ní ẹ̀mí. Ṣùgbọ́n àwọn nǹkan téèyàn fi ra ẹ̀mí padà, ọwọ́ ara wa náà láti gbà fúnra wa. So ẹ̀yin ni orí tó dúró fún àgbọ̀nmú mi. Ọlọ́run ní já yín lẹ́yìn wa, Ọlọ́run dẹ̀ ní já wa náà lẹ́yìn yín.
Gbogbo ń táwa fi ṣe tá a fi di ẹni ẹ̀tẹ́, ẹni àbùkù láàrin ara wa, Ọlọ́run ní jẹ́ ká ṣerú ẹ̀.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú ilé o, ẹ kú àmójúbà mi o.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun, bàbá olóyè, bàbá Sokoti, bàbá olóyè ọba àṣà, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tọ́.
Ẹ ṣé.
Ẹ wọ́n ní ọwọ́ gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó, n tó bá sì ti yá kan
Bẹ́ẹ̀ni.
kì í tún pẹ́ mọ́. Bàbá Sokoti, bàbá Sokoti ni gbogbo èèyàn mọ̀ yín sí ní gbogbo àgbáyé. Sà, kí lorúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́?
Gbogbo àgbáyé yẹn náà ti mọ orúkọ yẹn. Adéwálé Abdulrasaq ni orúkọ mi. Kó tó di pé mo tiẹ̀ ń ṣe ètò gan lórí ayélujára yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti mọ orúkọ mi, Adéwálé Abdulrasaq. Àlà orúkọ ti eré orí ìtàgé ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run ni.
Tọ́, ẹ ṣé, ẹ òótọ́ lẹ sọ, gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti mọ orúkọ yín, ṣùgbọ́n tí n bá máa gbọ́n bì, àwọn èèyàn ń tẹ̀ mọ́ yín lára gan, ìyẹn bàbá Sokoti yẹn. Ẹ ṣeun púpọ̀ sà. Tẹ́rí wọ́n ní ẹni tí ò ní tàn. Mo rí nígbà tẹ́ sọ̀rọ̀ kan nínú ètò yín kan lọ́dún díẹ̀ sẹ́yìn, ẹ sọ̀rọ̀ ńbẹ̀ pé ẹni tí ò ní tàn, ó máa ń tán.
Kò ní pẹ́ tán.
Ní tàn ó máa ń tán. Kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín gan?
Ìbẹ̀rẹ̀ ìgbésí ayé mi mọ̀, ó fẹ́ korò díẹ̀ o. Bí àbúrò mi kan, Pasuma, tó ṣàlàyé lórí ìbẹ̀rẹ̀ ayé òun tó lọ́kọ́kọ́ korò. Èmi náà mi ò kì í ṣe àtàpátá dìde, àti inú ẹrọ̀fọ̀ dìde ni mí. Ẹni tó bá dìde láti inú ẹrọ̀fọ̀ tí Ọlọ́run bá wá jẹ́ kó rí ẹsẹ̀ méjèèjì dúró, Ọlọ́run nífẹ̀ẹ́ ni o. So mi ò kàwé ju mẹ́fà lọ. Bloody primary six living certificate holder ni mí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ṣe mọ̀ pé téèyàn ò bá mọ̀ nǹkan, téèyàn ò bá mọ̀, tí èèyàn bá fẹ́ mọ̀, Ọlọ́run máa ń fún èèyàn ní opportunity àti mọ̀. So òun ló fi dàbí ẹni pé èmi náà ń bẹ́gbẹ́ pé débi lórí ká máa sọ òyìnbó táàtà yẹn. So iṣẹ́ tí mo kọ́kọ́ láàárọ̀ ọjọ́ mi tí bàbá mi fi mí sí, iṣẹ́ battery charger ni. Mo ti lò ó ti ń lọ bí ọdún 3, ó ti fẹ́ẹ̀ pọ́dún 3 tí mo ti mọ iṣẹ́ yẹn dáadáa. Ṣùgbọ́n nítorí pé mo jẹ́ ẹni tí Ọlọ́run máa ń fún ní, Ọlọ́run máa ń fún mi ní ọpọlọ àti ronú jinlẹ̀, tí mo wá rí i pé n tá à ń ṣe yẹn, iṣẹ́ èyí tó jẹ́ iṣẹ́ ń bẹ̀, ó ní pé a fẹ́ rì bọ́ bátìrì, tá a kó gbogbo sẹ́ẹ̀lì inú ẹ̀ jáde, tá a kó àwọn sẹ́ẹ̀lì míì sí tí ó jẹ́ tún, tí ó wà, tí ó dàbí àríbọ̀ rẹ̀, tí ó fẹ́ dàbí tuntun padà. So but mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, majority àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó ń lo car, tán bá ti gbé bátìrì wọn wá sọ́dọ̀ wa, tá bá ti gbé ojú tó ń rú ti pọ̀ jù nínú bátìrì yẹn, pé bátìrì yìí kò ní lè ṣiṣẹ́ o, àfi tá a bá rí bọ́ rẹ̀, àti tá a bá change àwọn sẹ́ẹ̀lì kan nínú bátìrì yẹn. So mo wá rí i pé majority máa sọ pé rárá rárá, àwọn ò ní ìdí ẹ̀, àwọn ò ní ìdí àti change ẹ̀, àwọn ò ní ìdí àti change wọn, àwọn á lọ ra bátìrì míì. Wọ́n á dẹ̀ lọ, wọ́n á lọ ra bátìrì míì. Ìgbà tí wọ́n kọ́kọ́ ra bátìrì míì, wọ́n á ní káwa bá wọn charge ẹ̀, àwa bá wọn gbé iná lé lórí. Ìgbà tó wá yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bátìrì tó jẹ́ wípé ẹ̀ ní ìdí àti charge ẹ̀, bẹ́ẹ̀ bá ra bátìrì tuntun, kẹ́ẹ̀kan ra omi bátìrì, kẹ́ẹ̀kan dá sí ni. So mo wá ń rí ọjọ́ iwájú yẹn pé ọjọ́ iwájú yẹn fẹ́rì bákan bákan, pé tó bá yá ń sìn, gbogbo àwọn èèyàn tó bá fẹ́ ra bátìrì, wọ́n máa lọ ra bátìrì, wọ́n máa rọmi sí inú fúnra wọn ni. Wọ́n ra bátìrì, wọ́n ó ra omi sí. Wọ́n bá dẹ̀ délé wọn, wọ́n á rọ omi sí. In the next 10 minutes, Ó ti charge ara ẹ̀ lẹ́ẹ̀lẹ́. So kí ni wọ́n máa wá ṣe lọ́dọ̀ àwa? So, ìyẹn ló mú mi sọ fún bàbá mi pé mi ò ṣe iṣẹ́ yẹn mọ́. Iṣẹ́ tíátà dẹ̀ ni wọ́n bí mi sínú ẹ̀ ni. Bàbá mi gangan kọ́ ló ń ṣe tíátà, àbúrò bàbá mi ni. But mo gbé ọ̀dọ̀ rẹ̀ láti kékeré gan. Tíṣà ni wọ́n. Wọ́n ń pè wọ́n ní Alàgbà Sùpọ̀ kò ṣeé mọ̀ ní kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àbúrò bàbá mi gangan gangan gan ni. Ọ̀dọ̀ wọn ni mo ti lọ sí school. Ọ̀nà bí ọ̀nà mẹ́ta mo ti lọ school, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn ni mo parí, ni mo fi àdàgbà ètò rọ̀ sí. School tí wọ́n ti ń teach náà ni mo ti jáde primary six. So ọmọ tíṣà ni mí. Then àwọn tí máa ń lò mí even nígbà kékeré mi, tí wọ́n bá fẹ́ lọ sí stage, àwọn máa ń gbé stage káàkiri. Tí wọ́n bá fẹ́ lọ sí stage, wọ́n á, tó bá ti jẹ́ pé ó ní ọmọ kékeré nú, èmi ni wọ́n á lò. Gbọ̀jọ́ pé àwọn náà ni mí, kò sí mi ò ráyè ò sínú ẹ̀. So títí tí tó fi wá di pé mo bẹ̀rẹ̀ school, tó fi di pé à ń ṣe lọ náà nìyẹn ni mo fi máa ń sọ fáwọn èèyàn pé ó difficult kí n tó lọ sọ pé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ eré tíátà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ eré tíátà is as old as my age. Torí ọmọ kékeré ni mí ńgbà tán ti bẹ̀rẹ̀ sí ní lò mí. Ìgbà tí mi ò tí ì mọ̀ nǹkan tí mò ń ṣe, tọ́jú pé tán bá ní sọ, màá kàn sọ ìmọ̀ tí mò ń ṣe ńgbà yẹn. So ẹ rí i pé ó ti pẹ́ díẹ̀.
Ó ti pẹ́.
So Mo wá ajáde primary six, wọ́n fi mí síbi iṣẹ́ yẹn. Mo wá ní mi ò kọ́ mọ́ ńgbà tí mo lè ní opportunity àti ro ọjọ́ iwájú iṣẹ́ yẹn. Mo ní mi ò kọ́ mọ́. Bàbá mi wá ní, "Ah, ó dáa o, tí n bá ti dúró níbi iṣẹ́ táwọn fi mí sí." Ṣe pé àwọn àgbààgbà jọ̀hún, wọ́n máa ń wò pé iṣẹ́ tẹ́nìkan bá ti ṣiṣẹ́ kan tó là, àwọn ò nígbàgbọ́ wípé ẹlòmíín lè ṣe kó mọ́ là. Wọn ò nígbàgbọ́ ẹ̀. Tí wọ́n bá ti rẹ́nìkan tó là, wọ́n á ranjú mọ́ kankan pé ah, iṣẹ́ yẹn gangan gangan. So àwọn wá sọ fún mi pé aṣọ ẹ bá gbó o, mi ò mẹ́rí o, mọ ohun ebi ń pa mí o, mi ò mẹ́rí. Tó bá ti lè kúrò lẹ́nu tẹ́ tí mo fi ẹ́ sí, mi ì fẹ́ gbọ́ nǹkan kan mọ́. So ẹ̀gbọ́n mi kan dẹ̀ wà, ẹ̀gbọ́n mi kan wà tí à ń pè wọ́n ní Òjòọlá. Àwọn náà kọ́ ló ń bá mi fi ọ̀run kẹ́ wọn, torí ẹ̀gbọ́n gidi ni. Eyín ò lè mọ̀ pé bóyá extended family ni wá, èèyàn máa rò pé ìyá oró kan ló bí èmi pẹ̀lú wọn ni. So báwọn sáà ṣe, àwọn dẹ̀ ń wa típà, bọ́n ṣe ní kí n máa bọ̀ lọ́dọ̀ àwọn nìyẹn. Mò ń kọ́ṣẹ́ típà yẹn, mò ń lọ bí tíátà. So ìjọ tí a bá ní performance, mi ní tẹ̀lé wọn lọ bí eré, àti jẹ́ kan àti pé ọ̀pọ̀lọpọ̀ gbà kọ́ là ń, kì í ṣe gbogbo wà là ń lọ bí eré yẹn. So ìjọ tá a bá rẹ̀ ti ní eré, a sọ fún ọ̀gá mi náà ní di típà pé tó mi ní lè wá lónìí ò, à ń lọ perform kan kọ̀ bẹ́yẹn. So títí títí tí mo fi mọ iṣẹ́ yẹn fúnra mi, ṣe mọ báwọn àbókí ṣe máa ń bu yẹ̀pẹ̀ sínú típà yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwa mẹ́ta la máa ń bu. Ẹnìkan á dúró láàrin, ẹnìkan á dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹnìkan á dúró lẹ́gbẹ̀ẹ́ òsì. Kálukú ó máa load ẹ̀gbẹ́ ọ̀dọ̀ rẹ̀ títí tí típà kan fi kún. So iṣẹ́ yẹn lèmi náà ń ṣe lọ́dọ̀ ẹ̀gbọ́n mi yẹn. Ìgbà tó jẹ́ pé owó load típà kan gbà yẹn, mi ò tiẹ̀ mọ̀ rántí iye mọ́, bọ̀ ọ̀nà mẹ́ta la máa pín sí. Ìbá bọ́ bá jẹ́ pé load 10 la kó, wọ́n sanwó mẹ́wẹ̀ẹ̀wá fún àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, á wà pín sọ́nà mẹ́ta. So ìgbà tí mi ò dẹ̀ jẹun nínú owó yẹn, owó yẹn ni mo fi gba driver's license mi. Ìgbà tí mo gba driver's license, ó pẹ́ díẹ̀, mo bá decide láti lọ bá ẹ̀gbọ́n mi tó wà ní Kaduna. Ẹ̀gbọ́n mi tó wà ní Kaduna yẹn náà ti kú, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín.
Bọ̀dọ̀ Rahman. So àwọn ni mo lọ bá ní Kaduna tí mo wà lọ́dọ̀ wọn. Mo kọ́kọ́ wa mọ́tò fúngbà díẹ̀. Kíní pool house, àwọn pool agent kan wà tí wọ́n ń pè ní Safari Pool, ọmọ Ìjẹ̀bú ni bàbá yẹn. So ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ wakọ̀ ní Kaduna. Mo máa ń wá bá wọn kó coupon ní Ìbàdàn láti Kaduna. So ní ọjọ́ Saturday táwọn èèyàn máa submit coupon, ọjọ́ yẹn ni wọ́n gbọ́dọ̀ gba coupon tuntun lọ. So èmi á wá ní ìjọ Friday, màá wá sí Ìbàdàn, màá kó ohun tí mo fẹ́ kó, màá rìn overnight. Kílẹ̀ tó mọ́, màá ti dé Kaduna. So Táwọn èèyàn bá ti wọ́n á submit coupon tí wọ́n kó lọ last week, wọ́n máa gba tuntun lọ. So iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú wọn nìyẹn. Mo dẹ̀ máa ń wá bàbá yẹn ní ẹ̀kọ̀ọ̀kan. So títí títí tí mo fi rí àwọn bíi brother mi kan tí wọ́n kóra wọn jọ. Wọ́n níjọ́ yẹn, mo kàn rí wọn tán ń ṣe bóyá rí àṣà àbí nǹkan ni mo ti rí wọn gbà yẹn. Mo wá dúró, mo wò wọ́n, mo wá sọ fún wọn pé, "Ah, iṣẹ́ mi ni iṣẹ́ yìí o," pé èmi náà wá àwa jọ rehearse play kan. Bàtàjọ rehearse play yẹn, wọ́n wá rí pé, ah, lóòótọ́ ni ẹni yìí ti dọ̀gá nínú rẹ̀, kì í ṣe bí tàwọn táwọn ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
Kí lorúkọ tí wọn gangan?
Wọ́n wá ní pé Ah,
Kí lorúkọ wọn?
Ṣé ẹni yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí wọn ò tí ì sọ orúkọ group yẹn, wọn ò tí ì sọ group yẹn lórúkọ nígbà yẹn, group tiwọn, but group yẹn wọ́n ń kóra wọn jọ ńgbà yẹn ni. So ìgbà tó wá rí èmi náà, wá ní àpé kí n jẹ́ àdarapọ̀, kí n jẹ́ àform group kan.
Ó ti máa tọ́dún mélòó báyìí?
Ìgbà tí mi náà rí pé ok, mi kúkú tí ì ní group.
Ẹ má bínú. Ìgbà yẹn ti tó bí ọdún mélòó báyìí?
Ah, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ gan. Ó ti pẹ́ díẹ̀, torí gbogbo ìgbà tí mo lò bíi 14 years ni mo lò ní Kaduna. Mo dẹ̀ kúrò ní Kaduna ní 87. So ẹ lè máa bá mi sí mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn. Mo kúrò ní Kaduna ní 87 after tí mo ti lò 14 years níbẹ̀. So now, àwa decide láti sọ orúkọ group yẹn ní Ìfẹ́ Pàdé, Ìfẹ́ Pàdé Theatre Group, so that a ní fi orúkọ ẹnìkan sọ kọ́mọ́ dàbí ẹni pé ẹnìkan ló ní. Àwa pè ní Ìfẹ́ Pàdé. Ọ̀dọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn tí ń dá ẹgbẹ́ yẹn lẹ̀ díẹ̀díẹ̀ fúnra wọn. So èmi wá darapọ̀ mọ́ wọn. Àwa decide láti sọ orúkọ ẹgbẹ́ yẹn ní Ìfẹ́ Pàdé. So inú ẹgbẹ́ yẹn náà lọ́lọ́run ti jẹ́ kí n grow, tí ó fi di pé gbogbo àwọn bàbá wa tán bá ń gbé fíìmù wá láti South West, wọ́n gbogbo wọn recognize mi. Wọ́n dẹ̀ máa ń fẹ́ kí n ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá gbé fíìmù wá ní Kaduna, tán bá ti sóòtán ní Kaduna, á jọ lọ gbogbo tọ́ yòókù nítorí pé èmi gbá Haúsá dáadáa. Kò ní ní wọ́n lára lórí ọ̀rọ̀ àwọn láti approach àwọn Board of Internal Revenue mí pé àwa ti mọ bá ṣe máa negotiate pẹ̀lú wọn.
Àwọn èèyàn.
So èmi ni màá lọ bá wọn tí wọ́n gbé fíìmù wá yẹn negotiate. So a máa jọ lọ láti Kaduna, Zaria, Kano, Sokoto, Maiduguri, Jos. Nǹkan tá a bá ti jọ lọ bẹ́ẹ̀ yẹn, nígbà tí wọ́n bá ń padà bọ̀, èmi mọ̀ àá dúró ní Kaduna. So bọ́lá ń ṣe jẹ́ kí n use mọ́ gbogbo wọn nìyẹn, including Baba Ògúndé. So gbogbo wọn ti wá máa advice mi, "Ah, bàbá, ẹ mọ ẹ ń tẹ̀ ń ṣe yìí, lóòótọ́ o èèyàn lè lórúkọ ní díẹ̀, ṣùgbọ́n ó fẹ́rì díẹ̀ lókè ọ̀yà. Ẹ rí i pé èèyàn méjì náà ni wọ́n ti lórúkọ dáadáa ńbẹ̀ tí wọ́n jọ ọmọ Yorùbá. Máa nǹkan wà tí à ń pè ní Súlèsúlè àti ẹni tó tún jẹ́ bíi ọ̀gá fún Súlèsúlè yẹn, màá rántí orúkọ wọn sìn, bàbá wa ni wọ́n. So àṣà bá a ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn, tó fi jẹ́ pé Ọlọ́run ń jẹ́ ká bá wọn dọ́gba títí títí tí gbogbo wọn ṣàfi bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ kí n wá, kí n máa bọ̀ ká lẹ́kọ̀ọ́, kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, títí tó fi di pé mo ṣáà kúrò ní ilẹ̀ Haúsá ní 87 yẹn tí mo wá sẹ́kọ̀ọ́.
Iṣẹ́ ńlá. Ẹ báwo lẹ ṣe wá darapọ̀ tán gangan tán nígbà tẹ tún wá dé Èkó, tẹ padà sílẹ̀ Yorùbá wá ń bí?
Ṣe rí bí mo ṣe dé Èkó, bí abàmì ni mo ṣe dé Èkó, because bí mo ṣe dé Èkó, mo wá sí Àtìtẹ̀bí lọ́dọ̀ ọ̀nkù bí Ọ̀gá Bello. Àwọn èmi pẹ̀lú wọn la fẹ́ close jù nínú gbogbo àwọn tó máa ń gbé fíìmù wá sí north. Èmi pẹ̀lú wọn close gan gan. So now, ọ̀dọ̀ wọn ni mo wá gbà wá, ṣùgbọ́n bóyá fortunately or unfortunately for me, ńjọ́ yẹn, wàláì, orí ìdoríkodò ni mo bá ọ̀gá ńjọ́ yẹn, tí wọ́n ti sọ ní ọ́fíìsì pé Wọn gbọ́dọ̀ àwọn ò fẹ́ rí anybody. Tí wọ́n ṣàdájọ́ kò sí ọ́fíìsì. Wọ́n nígbà tẹ́mi dé, kò sí gbogbo ọmọ group wọn tí ò mọ̀ mí. Wọ́n mọ̀ pé kì í ṣèkó lèmi wá. So ẹnìkan, ọmọ wọn kan wà tí à ń pè ní Àròpẹ̀, àwọn ọmọọṣẹ́ wọn kan wà tí à ń pè ní Àròpẹ̀. Àròpẹ̀ ló wá bá mi lọ bá wọn nù ọ́fíìsì pé à bàbá Ìyábọ̀ náà máa ń pè mí gbà yẹn, orúkọ yẹn ò tí ì jáde. Mo ti ń lo orúkọ yẹn láti ilẹ̀ Haúsá, ṣùgbọ́n kò ì jáde. So pé bàbá Ìyábọ̀ wà ní àwọn ní àkànjẹ́ kí n wọlé. Mo wá wọlé. Ìgbà tí mo wọlé sọ́dọ̀ wọn, mo rí mood tí ọ̀gá wà pé mood yẹn ò dáa. Wọ́n wá sọ fún mi, wọ́n á jẹ́ kí n mọ̀ pé àwọn ò gba ẹnìkankan láàyè láti wọlé tí ò bá jẹ́ pé èmi, tí ò bá jẹ́ pé irú èmi àti ibi tí mo ti wá gan, pé màá ti láǹfààní àti rí àwọn. Mo á ní, "Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?" Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ńgbà yẹn, kò sí onítíátà tí ẹlòmíì tí ẹ lè ọlọ́mọdé aláburú, ẹlòmíì lè ń tó ṣẹlẹ̀ sí wọn, ẹlòmíì lè ní stroke lórí ẹ̀. Wọ́n ṣe fíìmù kan gbà yẹn. Fíìmù yẹn, tá a bá ṣe fíìmù, tọ́lọ́ ń bá jẹ́ ká rí date ọdún gbà ní National Theatre, èèyàn lè pa the total investment ti orí fíìmù yẹn, torí àwọn èrò máa ń pọ̀ gan-an. By the time tá a bá máa yọ owó advert, tá a máa yọ owó, very reasonable amount ló máa kúnlẹ̀. Even tówó yẹn ò bá pé ńgbà tẹ́lómi ò bá pa pé yóò ti súnmọ́, wọ́n ti pa more than half of the total money invested. So àwọn wá ní wọ́n bá wọn fọ fíìmù yẹn lọ́wọ́ nílùú òyìnbó. Now, bàbá kan ni tó jẹ́ bíi sponsor fún wọn, tó òun ló promise pé bàbá ti kú bí ọ̀túnla tí wọn ó lọ, àwọn tó bá ti kú bí ọ̀sẹ̀ kan tí wọn ó lọ, kí wọ́n jẹ́ kóun mọ̀, òun á fún wọn ní owó tí wọ́n fẹ́ lọ fi gba fíìmù yẹn. Very huge amount ni. Kì í ṣe nǹkan téèyàn lè mọ rí sí káàkiri lọ́dọ̀ rẹ̀. So ìgbà tí ọjọ́ yẹn wá súnmọ́, ọjọ́ yẹn kù bíi 5-6 days, ọ̀gá wá discover, wọ́n á pe ẹni yẹn, wọ́n wá rí i pé ẹni yẹn ní stroke. Ìgbà tí wọ́n gbọ́ pé ẹni yẹn ní stroke, ó bà wọ́n lọ́kàn jẹ́ gan. Kò sí ọgbọ́n tí wọ́n lè dá sí. Àbí ṣé ẹni tó fẹ́ yáyàn lówó ní stroke, ṣé owó tó fẹ́ yáyàn lèyàn máa tún béèrè lọ́wọ́ rẹ̀ ní?
Láíláí.
Àbí kéèyàn máa bá káàánú, kéèyàn máa bá kẹ́dùn?
Láíláí.
So wọ́n lè béèrè owó yẹn mọ́. So wọ́n ti wá kúrò ńbẹ̀, wọ́n padà sí ọ́fíìsì. Wọ́n wá ń ronú, ah, kí ni festival period yìí táwọn ní ní tíátà yìí, bò ní ò sí ní bọ́ mọ́ àwọn lọ́wọ́. But nínú pé Uncle B máa ń ṣe dáadáa gan, wàláì, wọ́n máa ń ṣe dáadáa. Mi ò sọ nítorí kan lè rí pé mò ń pa wọn lé. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo ti ń sọ more than 30 years ago lórí wọn. Kò sí orí tẹlifíṣàn tí mi ò ti sọ rí, tàbí wọn mo ń sọ interview lórí rédíò ni màá sọ. Ọ̀gá wà, wọ́n wà accommodating gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn theatre leader, theatre group leaders náà máa ń wá sọ́dọ̀ wọn. So apart from àwa tá a jẹ́ younger one, so Ọlọ́run sáà padà ṣe ìyanu bí wọ́n ṣe rí owó ń bò mí tán lọ fi gba fíìmù yẹn. So òun ni wọ́n fi rí fíìmù yẹn show. But ibi tí mo máa ń bá ọ̀rọ̀ lọ ni pé, ṣé rí bí Àrúpẹ̀ ṣe mú mi wọlé sọ́dọ̀ wọn níjọ́ yẹn tí mo ní mo bá wọn ní mood burúkú yẹn, wọ́n dẹ̀ pe Àrúpẹ̀ padà bá dùn fẹ́ jáde pé wọ́n wá, wọ́n dẹ̀ sọ̀rọ̀ sí létí. Èmi ò mọ nǹkan tó ń sọ sí létí. Àrúpẹ̀ jáde. So ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, tá a ti explain nǹkan yẹn fún mi, Àrúpẹ̀ gbé Ghana Must Go kan wọlé. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ gbé sí ẹ̀gbẹ́ seat wọn báyìí. So bàtà dẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n á ní, "Bàbá ọ̀gá, ibi báyìí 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 ni mo dé sí. Èbúté Mẹ́ta náà ni ibi tí mo dé sí, kò jìnnà sí ọ̀dọ̀ wọn." Pé wọ́n á ní òkè ẹ pé kí n máa wá ní everyday. Wọ́n wá gbé nylon bag tí ẹni yẹn gbé wá fún wọn yẹn, wọ́n wá gbé lé mi lọ́wọ́. Àṣé wọ́n rán pé kó lọ gbaṣọ wá nílé dry cleaner ni. Wọ́n ní kó lọ gba aṣọ mẹ́rin wá nílé Dry cleaner.
Dry cleaner.
Aṣọ mẹ́rin tí wọ́n lọ gbà nílé dry cleaner yẹn, èyí tèmi ń wọ̀ tí mo pè láṣọ tí mo wọ̀ wá láti Kaduna, kò sí èyí tí ò better rẹ̀ nú aṣọ wọn mẹ́rẹ̀ẹ̀rin. So àwọn aṣọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wá jẹ́ olórí aṣọ tí mò ń wọ̀ ní Èkó ńgbà náà.
Òde tó bá important, bá a fẹ́ lọ party, a fẹ́ ṣe kínní kan, àwọn aṣọ yẹn ni mo máa ń wọ̀, torí àwọn ni mo ní bí olórí aṣọ nígbà náà. So a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ káwa náà ní orúkọ. Bọ̀ ohun tó dùn mí jù ni pé bàbá mi ò dúró jẹ kínní yẹn rẹpẹtẹ. Ọ̀dọ́ mo lórúkọ náà, wọ́n wà láyé ńgbà tí mo lórúkọ náà o, tí inú wọn máa ń dùn, tí mo ti di ẹni àmúyangàn, ọmọ mi ní Sokoti, tí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ti mọ̀ ọ́n ní bàbá Sokoti. So àpọ́nlé Sokoti yẹn wọ́n máa ń fún bàbá mi. But wọn ò wá pẹ́ púpọ̀. Ó dùn mí pé wọn ò jẹun mi púpọ̀ kí wọn ó tó kú.
Wọ́n tó lọ.
So ìgbà tán kú, mi rò pé eléré kan wà tó jẹ́ theatre practitioner tí ò bá mi débi òkú bàbá mi, tí wọn bá mi ṣe òkú bàbá mi nìbàdàn. So ìjọ́ tí bàbá mi kú, mo wà ní orí iṣẹ́ kan ní Yànà Pàjà. Yétúndé Wùmí ló ní iṣẹ́ yẹn, èmi ni mo dẹ̀ ń play lead role. Ìgbà tí àbúrò mi ti rán wá dé, Wùmí ti ń sunkún sálẹ̀, toró ti believe pé màá fẹ́ tẹ̀lé àbúrò mi lọ. Báwo ni mo ṣe máa gbọ́ pé bàbá mi kú tí mi ò ní lọ? Mo dẹ̀ ń ṣe lead role lọ. Tí n bá dẹ̀ ti gbé lead role lọ yẹn lọ, ó lè jẹ́ pé bíi times three iye tó yẹ kó fi ṣiṣẹ́ yìí ni yóò padà fi ṣiṣẹ́. Ó tún wá lè mọ́ ṣe é ṣe mọ́, because a lè rẹ́ni tí ó ti travel, a lè rẹ́ni tí ó ti travel tí ò ní padà wá mọ́, a lè rẹ́ni tí ò tí ì lóyún tó ń ṣe lead role tó ti wá jẹ́ pé ó ti lóyún ńgbà tí wọ́n máa ní ká ṣe. So oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tí ó mú difficult láti ṣe. So wọ́n Wùmí ti ń sunkún sálẹ̀ pé à iṣẹ́ ìbàjẹ́, iṣẹ́ ìdúrópo. So àwọn èèyàn kan wá pè mí.
Ẹ má bínú, ṣé àǹtí Wùmí Toríọlá lẹ ń sọ àbí Wùmí wo?
Láti púpọ̀ bàbá mi fún mi. Wùmí ìyàwó Àròmírẹ́.
Oh, ẹ tẹ̀síwájú.
So Wùmí tó a máa ń pè ní Yétúndé. So now àwọn èèyàn kan wá pè mí, wọ́n ní Sokoti, nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀ o, pé àbúrò mi wà ń sálẹ̀. Wọn ò já àbúrò mi yọjú sí mi tẹ́lẹ̀ tọ́lá pé tí wọ́n bá ti yọjú sí mi, màá sáà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Kò dẹ̀ sí fóònù tán máa fi pè mí direct nígbà yẹn, láyé ìgbà yẹn. So mo bá ní káwọn já àbúrò mi wọlé. Àbúrò mi bá sọ mi pé daddy ti kú o. Ah, daddy ti kú o ni. Ah, wàhálà wà o, ó wàá máa bá mi padà lọ. Mo kàn fún lówó mọ́tò, máa padà lọ, pé mo ní kí àwọn exchange táwọn ẹ̀gbọ́n mi wà nílé, èmi náà ní last born, ẹ jẹ́ kí wọ́n sin bàbá, pé tí mo bá kúrò níbi iṣẹ́ yìí, bígbà tí mo fẹ́ ba iṣẹ́ jẹ́ fún ẹni tó ní iṣẹ́ ni, ó lè má ṣe é ṣe mọ́ láéláé. So therefore, kó bá mi títí ọ̀túnla náà la máa parí iṣẹ́. Tá a bá ti parí iṣẹ́ lọ́túnla, mò ń bọ̀. Kọ́kọ́ wọn sáà ní sin wọ́n jọ́ wọn sáà ní sòkú wọn jọ́ kejì. So mo sáà dúró tá a fi parí iṣẹ́ yẹn kó tó wá di pé mo wá sí Ìbàdàn kí a tó dájọ́ ìsìnkú bàbá mi.
Ó dà ẹ ó dà ẹ ṣeun.
Àwọn ẹ̀gbọ́n mi tó wà ńgbà yẹn, wọ́n àwọn ẹ̀gbọ́n mi tó wà ńgbà yẹn, wọ́n dúró dè mí pé kí n dé ká tó dá ọjọ́ òkú. Ọ̀dọ́ gbogbo wọn náà lówó jù mí lọ, ṣùgbọ́n wọ́n rí mi bí ọmọ tó lórúkọ nínú mọ̀lẹ́bí àwọn àbúrò àwọn lórúkọ tó lórúkọ ẹ̀.
Àpọ́nlé yẹn wà ń bẹ̀.
So ṣe mọ̀ pé àwọn míì, orúkọ lásán ni wọ́n fi máa fi gbogbo nǹkan dúró dè, kì í ṣe pé torí lówó lọ́wọ́. Wọ́n mọ̀ pé ó ní advantage one way or the other tó lè lò. So bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn sá.
Tọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ìtàn ni.
Alhamdulilayi.
Ó dà, níbi tọ́rọ̀ wá dé, ọmọ ìlú wo gan ni yín?
Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí.
Ìbàdàn lé Olúyọ̀lé.
Àkànrán àtàkùfò ní oko wa. Ẹni tó bá pèrè ẹ̀ ní ọmọ Ìbàdàn tí ò bá ní oko, tí ò ní irú oko tó dárúkọ tí mo dárúkọ fún yín yìí, kì í sọmọ Ìbàdàn.
Kì í sọmọ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Ẹlẹ́sẹ̀ erin gangan ni wọ́n ń pe orúkọ ibi tí wọ́n bí bàbá mi, bàbá tó bí mi gangan sí.
Tá a bá wò yín dáadáa, a máa rí i pé ẹ jẹ́ni tó nífẹ̀ẹ́ àṣà. Kò sígbà tí mo rí yín láyé yìí, ẹ máa wọ aṣọ ilẹ̀ wa ni, ẹ gẹ fìlà.
Ẹ wọ aṣọ gidi, ẹ wọ agbádá. Àwa gan kọ́ ẹ̀kọ́ látara yín láti túbọ̀ máa ṣe bẹ́ẹ̀. Kí ló jẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ àṣà bíi eléyìí? Torí ara àwọn míì náà tó jẹ́ wípé kódà àwọn náà wọ́n tiẹ̀ lè mọ́ lọ iléèwé gan rárá, ṣùgbọ́n súùtì náà mọ kì sọ́rùn ṣá lójoojúmọ́. Àṣà aláṣà yẹn gan òun làwọn gbé lárugẹ ní gbogbo ọjọ́. Kí ni ó jẹ́ kí tiyín yàtọ̀ sà?
Bẹ́ẹ̀ni, tèmi nìkan kọ́ ló yàtọ̀, àwọn míì náà tún wà tán ń ṣe bí mi. Àwọn kan wà tí mò ń wò ní tèmi náà lè sọ pé mo wò wọ́n lá àwòkọ́ṣe. So kì í ṣe orí mi ló ti bẹ̀rẹ̀ kéèyàn ó gbé àṣà lárugẹ. Mo ní àwọn ọ̀gá rẹpẹtẹ tó jẹ́ wípé wọn kì í wọ shirt and trouser débi pé wọn ó tiẹ̀ wá wọ suit. Mo dẹ̀ máa ń rí àpọ́nlé táwọn èèyàn máa ń pọ́n wọn lé. Ṣe rí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wàláì, 1,000 shirt and trouser aṣọ ọṣẹ lásán ni. Ṣe rí téèyàn bá ṣe rí bí èèyàn fi ń tọrọ àpọ́nlé fúnra ara rẹ̀ ni. Ṣe mọ̀ pé bẹ́yìn ṣe wà yìí, tẹ́ ẹ wọ native yìí, tẹ́ ẹ bá dé fìlà sí native tẹ́ ẹ wọ̀ yìí, Ọlọ́run ní jẹ́ àṣìṣe bígbà téèyàn ti ṣìṣe ni.
Bẹ́ẹ̀ ni, kò pé.
Ó mì ń pé ìmúra tẹ́ ẹ mú yẹn, èdè múra Yorùbá, ṣùgbọ́n kò pé.
Kò pé ẹ.
So ṣe tó wá rí pé iṣẹ́ tèmi yàn láàyò lórí iṣẹ́ yẹn, I'm a traditionalist ńgbà yẹn, mi ò tí ì máa play another role. Role jagunjagun ni mò ń play. Ṣé jagunjagun wá ń wọ shirt ni? So automatically mo ń láti adapt sí nǹkan tí mò ń ṣe. Nǹkan tẹ́ ẹ bá ń fún yàn jẹ, tẹ́yìn ò lè jẹ, ẹ̀ ń fún yàn ń wọ jẹ nìyẹn. So mo ń láti adapt sí n tí mo gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni mo máa ń bá sọ̀rọ̀ lábẹ́nu pé, "À, lágbájá, kí ló dé ẹ, kí ló dé ẹ kí máa ń múra bí Yorùbá? Kò dáa tó nà ó. Ṣé nítorí pé ẹ gbóyìnbó, àwa náà sáà lè sọ táàtàtà, kò dáa." Ṣẹ́rí, mo ní bàbá kan, wọ́n ṣẹ̀ kú láìpẹ́ yìí ni, kọ́lọ́ ń bá mi fọ̀rọ̀ kẹ́ wọn. Ìgbà kan wà tí ò bá ti jẹ́ pé mo fẹ́ ṣe program báyìí, mo ìgbà míì wà màá tí bá ti múra, tí mo wọnú mọ́tò, máa orí máa ń bẹ́ẹ̀ fọ́ mi tí fìlà yẹn bá ti pẹ́ púpọ̀ lórí mi. Tí n bá ti sí fìlà yẹn nu mọ́tò, gbà tí n bá fẹ́ sọ̀kalẹ̀, mi ní rántí dé fìlà yẹn mọ́. Bàbá yẹn máa ń disgrace mi, wọ́n máa ń disgrace mi káàkiri ni. Wọ́n ti kọ́kọ́ bá mi sọ bí ẹ̀ẹ̀mẹ́ta, "Sokoti, n gbọ́dọ̀ rí ẹ kó dress báyìí kó mọ̀ wọ fìlà, kó mọ̀ dé fìlà." Wọ́n ti bá mi fà bí ẹ̀ẹ̀mẹ́ta, but ó tó ẹ̀ẹ̀mẹrin tí wọ́n disgrace mi lójú gbogbo èèyàn. "Ọ̀yà, padà sínú mọ́tò, padà, padà sínú mọ́tò. Kí ló dé máa múra bí ìrankíran báyìí?" Ibi Yorùbá nìyẹn. Ọlọ́run gbọ́, wọn ò ní tijú ẹni tó rí ó wà ńbẹ̀. Èmi náà ò dẹ̀ ń tijú. Ah, ṣé bàbá mi bá mi wí, màá máa tijú? Kí ni mo fẹ́ tì nígbà tí èsì àbúrò mi ni, tí èsì ẹni tí mo lè pè lẹ́gbọ̀n? Mo lè pè wọ́n lẹ́gbọ̀n, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n gbà lọ́wọ́ mi ó pọ̀ jù. Wọ́n lè gbà less than 20 years lọ́wọ́ mi. So àwọn àwòkọ́ṣe àwọn bàbá kan ni mo wò tó jẹ́ pé gbogbo ìgbà aṣọ ìbílẹ̀, aṣọ abínibí lẹ máa máa rí lọ́rùn wọn. Ó lè fi ti èèyàn ju kákó sínú sátà kàṣà lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Mo rí i pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe àwọn àlàyé yín látẹ̀ẹ̀kan, ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ sọ bí ẹ ṣe dé ìdí iṣẹ́ tíátà. Báwo lẹ ṣe wá dé ìdí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ báyìí tí ẹ̀ ń ṣe bákan náà?
Ẹ ṣe. Ah, ojú òní tí ìyẹn ṣe gan.
Àmín.
Ó máa ń wù mí káwọn èèyàn béèrè question yẹn lọ́wọ́ mi. Ṣe rí ìgbà tí ìlú nira gan-an, tí mo dẹ̀ rí wípé nínira ìlú kì í ṣe wípé àìróúnjẹjẹ. Ẹni tó bá ti ń ṣiṣẹ́ ó jẹun, ó lè má jẹ ẹ̀ẹ̀mẹ́ta. Béèyàn lówó lọ́gán tẹ́lẹ̀, kì í ṣe gbogbo ìgbà náà lèèyàn jẹun ẹ̀ẹ̀mẹ́ta. Tó bá jẹ láàárọ̀, ebi lè mọ́ pọ̀ títí ìrọ̀lẹ́, àákàtọ̀ wá jẹ talẹ́. So ọ̀rọ̀ àìróúnjẹjẹ kọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ìnira pé àwọn Fúlàní ń pa wọ́n nílẹ̀ Haúsá. Ìgbà tí wọ́n wá ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ dé ọ̀dọ̀ tiwa, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn wa gbé, rape àwọn èèyàn wa, ṣe gbá ṣàwo, Tí mo dẹ̀ rí pé ok, àwọn kan wà tán canvass pé ká ní òmìnira ara wa. Tá a bá ní òmìnira ara wa, òfin àwa ara wa ní ó guide ọ̀dọ́ tiwa, kò ní jẹ́ òfin national òfin yìí mọ́. So a ní ẹnu láti sọ pé àfẹ́rú èèyàn báyìí lọ́dọ̀ wa. Àwọn nǹkan yẹn ni mo rí tí àwọn èèyàn ṣe. Ó wá jẹ́ àsìkò òṣèlú ti súnmọ́. Àsìkò òṣèlú yẹn dẹ̀ rí, a máa ń rí owó gan, a máa ń rí owó gan, because àwọn olóṣèlú yẹn, àsìkò yẹn ni wọ́n máa ń ṣe bí ẹni pé àwọn mọ̀ wá, wọ́n á máa fi wá kó èrò jọ. Torí ẹ bá ti ní olórúkọ mẹ́rin, márùn, mẹ́fà, gbogbo àwọn èèyàn ni ó rọ̀ wá síbẹ̀. Mọ́ ti torí tí wọ́n wá, wọ́n ti torí àwọn wọ́n fẹ́ wo àwọn olórúkọ yẹn wá. So mo kàn déédéé ròǹjọ́ kan náà ni pé, ah, àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ń jà fún ẹ̀tọ́ wa yìí, ó yẹ kí èmi náà darapọ̀ mọ́ wọn. Bó ti mo rò lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì tí mo rò ní wípé, ṣé ẹ mọ̀, mo wà cultured somehow. Mo dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn yẹn, wọ́n ń bú ọba, wọ́n ń bú jòyè, wọ́n ń bú àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá. So kíní yẹn kọ́kọ́ put me off, but mo tún wá rí lọ́kàn ara mi pé òkè, táwọn kan bá ṣe tí ò dáa, tí ò ní jẹ́ ká achieve nǹkan tí wọ́n fẹ́ ká achieve, bó tilẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ ká achieve yìí, àtèmi àtàwọn náà ló wúlò fún. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ àlùfáàṣá yẹn ló kọ́kọ́ mú mi sún sẹ́yìn. Ìgbà tí mo tún wá rí later náà pé, ah, ókè, àwọn kan sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfàṣá, ọ̀rọ̀ àlùfàṣá yìí ló mú irú mi sún sẹ́yìn. Now, tí àwọn àbárí àwọn kankan tí ó máa dá wọn lẹ́kun náà, wọ́n máa sọ̀lọ náà ni, torí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ àlùfàṣá yẹn, wọ́n lè mọ̀mọ̀ pé kò dáa. Ìyẹn ló wá mú mi decide pé ókè o, èmi náà á bẹ̀rẹ̀. Ní ìjọ tí mo bẹ̀rẹ̀, èmi ń ṣe tèmi, mi ò ṣe é ní ṣe pé mo ń condemn àwọn olóṣèlú tó wà ní ilẹ̀ wa, nítorí mo mọ̀ pé ok, a sáré nǹkan kan mú dání ná ká tó condemn nǹkan kan. Hello?
Àgbọ́yé.
Hello, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Pé a sáré nǹkan kan mú dání ká tó condemn. Mi ò pẹ̀lú wọn máa condemn àwọn olóṣèlú, nítorí pé mo mọ̀ pé ìta ń fẹ́ gbà yẹn àti ìrì gbà náà nà ó. So but gbogbo ìgbà yẹn, ìnira tó ń wáyé, ó ń jẹ́ kí gbogbo wa ṣàwò pé bíi kan fún wa kíákíá, bíi pé kan fún wa ní òmìnira ara wa yẹn lóṣù kan. Bẹ́ẹ̀ ló ṣe ń rí lára everybody, because ara ni wá ń gbà yẹn. Ìgbà yẹn ló di pé wọ́n ń gbé àwọn ọmọ àwọn olówó sẹ́mi pé bí ẹranko búburú bá ń pa tálíkà jẹ, àwọn èèyàn máa fẹ́, wọ́n máa sẹ̀rín nínú níjọba mú ọ̀kan nú ọmọ olówó, níjọ́ náà ni wọ́n pè é tó wọ́n ti fẹ́ pàdúrún o. So wọn mọ ọmọ olówó, wọn mọ ọmọ tálíkà, pàápàá jùlọ ọmọ olówó gangan náà ń wájú, torí wọ́n mọ̀ pé àwọn òbí wọn làwọn ò lè rówó gbà lọ́wọ́ wọn. So ìnira yẹn lèmi náà wá fi decide pé màá jáde, èmi náà ó máa sọ ni pé kan yé búyàn. So tá bá ṣe pé ẹ máa ń wo fídíò tí mò ń ṣe ń gbà yẹn, ẹ yé búyàn, ẹ yé bá àwọn àgbààgbà, ẹ yé bú ọba, ẹ yé ju táwọn èèyàn máa sọ̀rọ̀ burúkú sí mi. Tẹ́ ẹ bá lọ wo messages mi táwọn èèyàn send sí mi, ẹ rí 30% làwọn èèyàn máa fi bú mi, bí 70% ní ọmọ gbóríyìn fún nǹkan tí mò ń ṣe. Mo sáà ṣe believe pé wẹ́ 70 náà pọ̀ ju 30 lọ náà. Ó mì pé mo sì ní pass mark. Èmi sáà ń continue láti máa ṣe bẹ́ẹ̀, mo sáà ń continue láti máa ṣe bẹ́ẹ̀, tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ gba tèmi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ gan wọn ò subscribe lórí YouTube mi. But nǹkan tẹ̀mí ń ṣe lèmi ń ṣe. So gbàtọ́ wá di pé ẹni yẹn parí, tí a wá fẹ́ bọ́ sí àsìkò òṣèlú míì, bí òṣèlú eléyìí tó ń bọ̀ yìí sìn, 2027, bó ṣe ń súnmọ́ yìí, bó ṣe ń súnmọ́ yìí nígbà yẹn, ìgbà yẹn first second tenure Buhari ń parí lọ, tí wọ́n wá ní káwọn èèyàn ó jáde, wọ́n ní káwọn èèyàn jáde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ṣe primary nǹkan kan bẹ́yẹn. Then Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu signify intention wọn. Nínú intention wọn yẹn, èmi wá rí i pé ní ilẹ̀ Yorùbá, as at then and now, kò sí ẹni tó ní weight Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu politically. Now, mo dẹ̀ rí wípé kí náà ń porúkọ ẹ̀, Àtíkù tó ti ṣe gbákejì olórí orílẹ̀-èdè yìí rí, ẹni tó ṣe second in command ẹ̀, mo mọ n tó sọ pé ó ṣe. In fact, n tó sọ pé ó ṣe yẹ ká ní ọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò náà ṣe, wọn ó ti pàdánù. So then mo dẹ̀ mọ̀ wípé ẹni yẹn náà, life patron àwọn Fúlàní ni, association wọn, òun ni life patron, kì í ṣe life patron náà pé, kì í ṣe ordinary patron. Ó bí n gbọ́ dìgbà tó bá tó kú kó tó kú ní patronship tó wà yẹn. So èmi wá wò pé mo rí bí bọ̀bọ̀ Ìgbò yẹn, kí ló kọ ẹ̀ tọ́jọ́ contest?
Obi.
Eh?
Obi.
Obi.
Peter Obi.
Mo rí bóbi ṣe ń pariwo, ṣùgbọ́n mo rí gbogbo ariwo Òbí bíi tí ò lè débi kankan. Mo rí nírìí pé aṣíwájú nìkan ló lè bá bọ̀bọ̀ yẹn pò. Tásíwájú bá bá pò, tásíwájú bá là, ìjọba ó tiẹ̀ wá sọ́dọ̀ wa, á tiẹ̀ lè mójútó ra wa, á kúrò nínú àwọn gbogbo ìgbà tí kí náà ń porúkọ ẹ̀, Buhari wà lórí oyè yẹn, tí wọ́n bá mú àwọn Fúlàní bí wọ́n mú mẹ́ta mẹ́rin, wọ́n mú àwọn kan èèyàn kan náà tí wọ́n á kó wọn wá sí police station. Tí wọ́n bá ti kó wọn wá sí police station, ẹ̀yin tẹ́ mú ọ tẹ́ kó wọn wá sí police station yẹn pé kẹ́ ẹ wá sí police station ọjọ́ kejì, wọ́n lè ní ẹ wá lọ́la tàbí ọ̀túnla, pé àwọn arrange wọn lọ court. Níjọ́ tẹ́ ẹ bá ti dé yẹn, wọ́n á sọ pé wọ́n ti gba case yẹn l'Àbújá, wọ́n ti transfer case Àbújá. Ṣé gbogbo ọ̀nà Àbújá yẹn dẹ̀ ní ọ̀nà parun náà ni? Ṣé ẹni yẹn ó ṣẹ̀ṣẹ̀ máa wówó tí ó fi wọ plane àtàlọ àtàbọ̀, tó wówó tí ètò hòtẹ́ẹ̀lì, nítorí ó fẹ́ lọ pursue case yẹn? Ṣe pé case yẹn ti bọ́ mọ́ wa lọ́wọ́ nìyẹn. Bí Buhari ṣe ń ṣe ń gbà yẹn ni, bí ẹni pé kò rí pé wọ́n ń pa ẹnì kankan. Mo wá wò wípé òkè bọ̀bọ̀ Àtíkù yìí, ó ní followers ju bọ̀bọ̀ Ìgbò yẹn lọ. So automatically, ìgbà yẹn àwọn èèyàn ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá náà dẹ̀ ń bú. Wọ́n ń tọ́ ara o, yéè, ọwọ́ ẹ̀ ń gbọ́n o, ẹsẹ̀ ń gbọ́n o, ó ń ṣubú o. So àṣẹ gbogbo ohun tí wọ́n ń sọ yẹn náà lọ́lọ́run ó lò ní strength fún láti débi tí ń lọ, torí pé nǹkan tó rọ̀ mọ́ pọ̀. Rísì táwọn Haúsá gan fi tẹ̀lé wa ń gbà yẹn, bíi pé olódì rẹ̀ ó kú, ọmọ wọn wà á di number one ni ní àwọn kan. So now, èmi wá ń jà fún pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó débẹ̀. Báwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní fi ra wọn ṣẹ̀sín láìsí èmi nìyẹn. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe, torí bí mo ṣe sọ nínú fídíò àkọ́kọ́ nìyẹn. Fídíò tí mo ṣe ń gbà náà, ó lé ní 20 tó jẹ́ pé lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo ń ṣe lé. So àwọn èèyàn wá kọ̀ mí sílẹ̀ gan-an. Wọ́n ní mo ti lọ gbowó lọ Aṣíwájú ni. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé olóṣèlú tó bá sọ pé òun fún mi, tí ó bá fún mi lówó pé kí n wá join àwọn tàbí kí n wá máa sọ̀rọ̀ àwọn dáadáa, tí ò bá lè jáde kó sọ pé soko tí mo fún ẹ lówó àti ilé àtọ̀nà rẹ̀ lọ́lọ́run ó bá mi bàjẹ́ mọ́ lójú. Bẹ́ẹ̀ náà ni mo máa ń sọ nígbà yẹn. So bọ̀ síbẹ̀síbẹ̀ náà, irọ́. Ah, bó ṣe di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí unfollow mi ńgbà yẹn nìyẹn. Wọ́n unfollow mi bíi pé èmi ò tiẹ̀ wá fẹ́ ká ní òmìnira yẹn mọ́. Bọ̀ èmi gbàgbọ́ pé n tó lè mú wa tètè ní òmìnira yẹn tàbí tí ó lè kọ́kọ́ gbà wá lọ́wọ́ ọkú náà ni pé kí ẹni tí wá ó débẹ̀, kọ́ mọ̀ jẹ́ pé ẹni tó jẹ́ life patron wọn náà ló tún padà bọ́ sórí oyè nígbà tí Buhari kò ń bẹ̀. Bọ́ àwọn ọ̀bá mi rí bẹ́ẹ̀. Nígbà tó yá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní unfollow mi. Láti mo ti ń lọ bí sí bí 6,000 followers nígbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní unfollow mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní unfollow mi tó fi kù 3,000 plus. Ìwà jáwọ́ lórí tí mò ń ṣe. Ìjáwọ́ lórí tí mò ń ṣe. Ńgbà tí ó yá, Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí díẹ̀ díẹ̀ nínú nǹkan tí Sokoti ti sọ pé, "Ah, Sokoti sọ bẹ́ẹ̀ o, Sokoti sọ bẹ́ẹ̀ o." Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní padà díẹ̀ díẹ̀. Èmi náà wá fi ọ̀rọ̀ tí wọ́n ti Yorùbá Nation nìkan ṣe. Mo máa lọ interview àwọn ọba, máa lọ interview àwọn alágbára, máa lọ ṣe gbá, máa lọ ṣe àwo. So àwọn èèyàn tó ní interest sí nǹkan tí mò ń ṣe yẹn, àwọn èèyàn kan ní interest sí nítorí ọ̀rọ̀ olóṣèlú, àwọn èèyàn kan ní interest sí nítorí pé wọ́n fẹ́ listen gbọ́n táwọn ọba wa ń sọ, àwọn èèyàn kan listen gbọ́n nítorí pé wọ́n fẹ́ mọ àwọn awòlá alágbára wa, kí làwọn alágbára wa ń sọ. So ó wá ń jẹ́ kí kinní yẹn grow padà, kinní yẹn grow padà, kinní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti lọ, wọ́n tó padà wá, tí mo lè tọ́ka sí, tí mo at least mi ò mọ̀ less than 20 tí wọ́n ti unfollow mi, tó tó padà follow mi nígbà yẹn. So kó tó wá di pé Ọlọ́run jẹ́ kí n bá débi tí mo bá délé ni. So ìgbà tí aṣíwájú wa wọ, ẹ jẹ́ kí n bá ọ̀rọ̀ yẹn délé, ẹ má bínú. Ìgbà tí aṣíwájú wa wọlé àkọ́kọ́ yẹn, mo wá tún jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ wípé, aṣíwájú o, má bínú sáwọn ọmọ Yorùbá Nation o. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ aláìmọ̀kan tí wọ́n ń bú olóṣèlú ni a kàn lè bínú sí wọn, ká dẹ̀ fà wọ́n mọ́ra náà, ṣùgbọ́n má bínú sí ẹgbẹ́ yẹn o. Ẹgbẹ́ yẹn wà lórí n tó gbé yín dépò o. Ẹgbẹ́ yẹn play 40% lórí n tó gbé yín dépò president orílẹ̀-èdè. Tẹ́ ẹ bá dẹ̀ ní kí n tàn díẹ̀ wò, máa sọ fún yín díẹ̀ ni pé, ṣé ẹ rí that time, ṣé ẹ mọ̀ pé ó ń gbóná lára àwọn Ìgbò gangan gan seriously, tán ń para wọn lórí pé àwọn ń lọ sá ara wọn náà dẹ̀ ń pa. Yorùbá ò ní ronú àti máa para wọn nítorí wọ́n ń fẹ́ nǹkan kan láyé, torí Ọlọ́run gbọ́n wa. Kì í ṣe pé nìkan ni ó ṣe sọ fẹ́nìkan pé ò nídìí àti pọ́ ọmọ ìyá ẹ̀, torí pé Yorùbá nígbàgbọ́ wípé gbogbo ọmọ Yorùbá, ọmọ ìyá òun ni. So àwa ò lè máa para wa bẹ́ẹ̀. Now, wọ́n dẹ̀ rí i pé nítorí pé Aṣíwájú Bọ́lá Ahmed ò support Yorùbá Nation ń ló fà á tí Yorùbá tó fi ń dìbò, táwọn Yorùbá kan fi ń dìbò fáwọn, at least my majority àwọn Yorùbá tó ń tẹ̀lé àwọn. So automatically, tí àwọn ọba lè jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó win ní primary election wọn, tí Aṣíwájú bá ti ń fail báyìí lórí àti win ní primary election yẹn, straight ni ó lọ bá àwọn ọmọ ìyá rẹ̀. Tí Aṣíwájú bá wá lè parapọ̀ mọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń wá Yorùbá Nation, wọ́n á fi two to beat one, nítorí pé two ti wa, àwa àti Haúsá, Haúsá Fúlàní, two ti wa yẹn, two Yorùbá àti Haúsá Fúlàní ńlá fi ń beat one ti àwọn Ìgbò tí ò tí ì jẹ́ kọ́wọ́ wọn tẹ̀tẹ̀ wá. So táwa bá tún wá lè, tí wọn bá wá jẹ́ kásíwájú ó win ní primary, tásíwájú bá lè padà lọ join àwọn èèyàn tiẹ̀ láti fight fún Yorùbá Nation, wọ́n mọ̀ pé yóò tẹ̀ wá lọ́wọ́ tọ́lá fi two beat one. So reason tẹ́ fi rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn sàpá àwọn náà ń jẹun tó ń dùn lọ́wọ́ tí wọ́n fẹ́ kó jábọ́. So reason nìyẹn tí wọ́n fi wò wípé táwọn bá lo, táwọn ọba múyàn ní ilẹ̀ Yorùbá, Aṣíwájú ó lọ padà darapọ̀ máwọn Yorùbá Nation, yóò dẹ̀ dà wọ́n lágboó ná. So ẹ ṣe jẹ́ ká concede fún ṣe bá ọdún 8 náà ni ó lò, tó bá lọ́dún 8 rẹ̀, yóò tún padà sọ́dọ̀ àwọn. Reason tí àwọn tẹ́ bá wò ó dáadáa, àwọn tí wọ́n kọ́kọ́ jà fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ticket yẹn, àwọn ni gbogbo wọn náà ti di ọ̀tá ẹ̀ sí. Kí náà dẹ̀ ṣe di ọ̀tá ẹ̀? Wọ́n rí wípé kò bá wọn gbé ń táwọn gbé dání dání, àṣẹ tí wọ́n máa pa fúnra wọn pé ò gbọ́dọ̀ kọjá bíi, wọ́n rí i pé òun ò ṣe é parú àṣẹ yẹn fún. Àtẹ ẹ bá ẹ ṣé ẹ ti gbàgbé ni pé wọ́n kó ní last year, wọ́n kó àwọn ọmọ kéékèèké kan jọ, àwọn ọmọ bíi 10 years, 12 years, 7, 6, tí wọ́n ń pariwo káàkiri ní ilẹ̀ Haúsá nílùú kan jọ yìí ńgbà yẹn pé àwọn ń fẹ́ kí sójà wá gbàjọba. Bóyá ẹ ti gbàgbé, ó wà lórí íńtánẹ́ẹ̀tì náà.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀.
So nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n fi ń yàn wá jẹ, Ọlọ́run ò jẹ́ ó tẹ̀ wọ́n lọ́wọ́ mọ́. Ẹ wo gbogbo ipò tá a dé rí láyé, gbogbo ipò tá a occupy rí láyé, ó ní Aṣíwájú Bọ́lá Ahmed ló fi àwọn ọmọ Yorùbá sí àwọn the most juicy position. Ìyẹn ó ti wá ṣe tiẹ̀, ìyẹn ó wá kù sọ́wọ́ àwọn tí wọ́n fún ní juicy position yìí náà.
Káwọn náà ò rí i pé àwọn fa àwọn èèyàn kan lọ́wọ́ dìde. So ọ̀kọ̀ọ̀kan nínú wọn tí ò bá fa ẹnikẹ́ni lọ́wọ́ dìde, ó ti mọ̀ pé òun ló ń jẹ, tọ̀rẹ́ nìkan ló fa òun dìde. So ó ti mọ̀ pé òun ló ń jẹ, ó ti mọ̀ pé ìran àwọn alálẹ̀ Yorùbá ó padà fìyà jòun, torí pé position tó dé yẹn, orúkọ Yorùbá ló fi débẹ̀, orúkọ Yorùbá ló fi débẹ̀. Ìgbà tó wá débẹ̀ tán náà, àwọn ọmọ Yorùbá yìí náà ni wọ́n ń pariwo tán dìbò fún ẹ. So ìgbà tó wá débẹ̀ tán yìí, ìbò kan ló tiẹ̀ fi wọlé, ẹni wọ́n dìbò fún ẹnìkan, ẹnìkan tó dìbò fún yẹn ló wá fún wọn ní ministerial appointment, tó túmọ̀ sí pé mandate tá a fún yẹn ló ń lò tó fi sọ̀wọ́ di ntọ́ọ̀dà yẹn. Bí wọn náà bá wá rí ẹnìkan kan sọ́dẹ̀ èèyàn tó jẹ́ pé mọ̀lẹ́bí ti ẹnìkan ló tẹ̀ pàtì. Tó lè fi máa ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, even ó ti lè dé to the tune of governor tí ó ti ṣe governor rí, tí ó tún padà máa tọrọ jẹ, tí ọ̀pọ̀lọpọ̀ wọn máa lùsì àwọn olú ọmọ nínú àwọn ọmọ wọn. Àwọn ọmọ tí yín tẹ́ ẹ fi gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi rán gbogbo ọmọ àwa yòókù náà lọ sí iléèwé, tẹ́ ẹ rán wọn, tó jẹ́ pé ẹ kàn ń kó owó yẹn sínú mọ̀lẹ́bí tiyín nìkan ni. Lẹ́yìn tẹ́ ń kó owó yẹn sínú mọ̀lẹ́bí tiyín, the best school ní ayé pátápátá làwọn ọmọ yín lọ. Àwọn ọmọ tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ náwó tó yẹ kíjọba ní kẹ́ ẹ ná lé wọn lórí yẹn, àwọn náà ní ó padà di armed robber tí wọ́n pa ọmọ yín gbọ̀ bá kàwé tán lu òyìnbó tó wálé. Bẹ́ẹ̀ ni, àwọn náà ni wọ́n padà pa. Kì í eyín ẹ̀yìn ṣèpè, kì í ṣe pà ń bú wọn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n ti lùsì àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn nítorí pé owó ọmọ ọlọ́mọ, owó tó yẹ káwọn ọmọ ọlọ́mọ fi jẹun ló fi tọ́. Ó dì náà àwọn ní right tiwọn, gbogbo right tiwọn òun kó fọ́mọ tiẹ̀ nìkan. Sọlọ́run wá gọ̀ ní? Ọlọ́run ò gọ̀, àwọn alálẹ̀ náà ò gọ̀. Tí wọn bá tí ì dá sí nǹkan, wọn ò tí ì dá sí ni, bóyá òṣùwọ̀n yẹn ò tí ì kún tó. So òṣùwọ̀n ti wá kún báyìí sí, gbogbo wa náà láti wá ń rí àwọn èèyàn tó ti ń kú sọ́nà bí èéfín. Mo máa ń sọ fáwọn èèyàn, ipò tó wà lénìí, ó wu Ọlọ́run ni o, ó wu Ọlọ́run ni. Ẹlẹ́sìn ó padà rinlẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan, bọ́ bá lo ọdún 8 tán, yóò padà bá wa fẹsẹ̀ rìn bá a ṣe ń rìn títì yẹn. Kì í ṣe pé kò ní lówó mọ́ ni yóò fi fẹsẹ̀ rìn. At least yóò sárìn láàrin àwa mọ̀lẹ́bí ẹ̀. So ilé mo fi ń sọ wípé ẹ̀yin èèyàn, ẹ alágbára tí fọmọdóore mú, ẹ rọra o, kò tó ń bẹ́ ńlẹ̀ gógólé rèé o. Báyé bá ń sọ pé òsírú yín, ẹ sọ pé rọ́ ni o. Báyé bá ń lùlù ayọ̀ fún yín, ẹ sọ gbọ́jọ́ gàgé ní yòdò o. Báyé bá lùlù ayọ̀ fún yín, tẹ̀ bá máa jó, ilẹ̀ á máa yọ ni o. Ẹ ṣe tẹ́ ẹ gùn tó bá da ẹ mọ́lẹ̀ kọ̀ọ̀kan wá rárá o. Àwa ti wí bẹ̀ tẹ́lẹ̀ o pé kẹ́ ẹ ṣe dáadáa o. So bí ìrìn àjò mi ṣe dé nìyẹn títí di èní. Mo sì wà lórí pé àní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí, times 10 ẹ̀ ni ó máa ṣẹlẹ̀, ní ò bá máa ṣẹlẹ̀ tó bá jẹ́ wípé ọmọ Fúlàní kan ló tó wà lórí oyè bí Aṣíwájú Bọ́lá Ahmed ti wà lórí oyè yẹn. Èmi ò bẹ Yorùbá kan kó kí wọ́n gbà, èmi ò bẹ kó jí ó yí ọ. Mo sá ní right sópinion tèmi, bí màá tiẹ̀ ní right sópinion tiẹ̀, ìbẹ́ pé kò dìbò fún un. Ṣùgbọ́n gbogbo àwa tá a bá lè reason pé ah, ok, kinní yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ìbá ti bàjẹ́ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé nítorí ipá wa la wà lókè pátápátá ni òjò bàjẹ́. Ìwọ náà ṣèfẹ́ inú ẹ, ẹni tó bá wù ọ́ kó o dìbò fún. Gbogbo wa la rí gbogbo àwọn tán ti bà ilẹ̀ yìí jẹ́. A ti rí àwọn tí EFCC ti gbé lórí trillion of naira, wọ́n sì wà lórí, tí wọ́n sì wà lórí ìjọba dèlí, tí wọ́n ti parí case o, ẹ̀ tí parí case ẹ̀ tó fi contest election míì, àwọn ayé òde tó dìbò fún wọn. So ẹ̀bẹ̀ tèmi wá ń bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wípé mo mọ̀ pé agbára yín ò ká láti pàṣẹ lẹ́ẹ̀kan náà wò ó pé ọ̀yá, ẹ jẹ́ á regionalize. Àwọn member House of Assembly náà ni wọ́n ó lò, Federal House of Assembly, tí wọ́n ó fi lè ṣe nǹkan yìí láṣeyè àtàṣeyege. So bó tiẹ̀ wá jẹ́ wípé ókè o, ẹ regionalize wa Nàìjíríà ni o, kí kálukú ó mójútó region rẹ̀. Bó bá jẹ́ pé yẹn ni wọ́n wá ṣe ni o, ẹ jẹ́ ká dìbò ẹlẹ́ẹ̀kejì yìí fún sẹ́mọ̀ tó bá dẹ́rú ẹ̀ wò ń sìn sẹ́mọ̀, kò tiẹ̀ tí ì dẹ́rú ẹ̀ wò ń sìn. Ẹ rí bí wọ́n ṣe ń kóra wọn jọ against òun nìkan. Ẹ má lérò pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ń kóra wọn jọ against o. Àwa ọmọ Yorùbá ni wọ́n ń kóra wọn jọ against, torí ẹ rí bí àwọn ọmọ Ìgbò ṣe làákùn láàka nílùú wa. Ẹ tún wo kí ni wọ́n fi ń san fún wa. Ọ̀rọ̀ sẹ́rí mi kàn fẹ́, torí pé àwọn ọmọ Ìgbò kan náà wà tí wọ́n jẹ́ olóríire, tí wọ́n jẹ́ alálùbáríkà Ìgbò, tó jẹ́ wípé wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Against my majority tó jẹ́ wípé wọn ò ní rònú rárá rárá. Báwo ni ṣe máa wà ń lù ó ń lù? Kí ló dé tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ nílé Haúsá? Kẹ́ ẹ máa bá wọn Haúsá jìjà àgbà ń lù wọn, tàbí kẹ́ ẹ máa bá wọn jìjà ilẹ̀ nílùú wọn, tí ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ò rí sọ. Àwọn làwọn ní ilé tó better ńbẹ̀. Èyí kan tiẹ̀ sọ́njọ́ kan pé àwọn làwọn ní gbogbo báǹkì tó dáa jù. Mo wá lọ ṣe research, mo wá gbé jáde, mo wá rí pé olórí burúkú nìyí, báǹkì méjì àbí nǹkan lẹ́ni nínú gbogbo báǹkì tọmọ Yorùbá ní mo kà ń jọ́nà lórí amóhùnmáwòrán yìí. So mi ò kọ́lọ́ Olódùmarè kó fi sọ ẹ̀ sọ wa. Mi ò wá polówó fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tí n bá sì ti gba nǹkan kan ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà lẹ́lẹ́dàá, ṣẹlẹ́dàá gbogbo yín ò wá jẹ mí yàtì ni. Tó bá jẹ́ pé mò ń tì wá sí ìjà ẹkùn ní bóyá nítorí pé mi ti gbowó lọ́wọ́ ẹnìkan, èyí tí ìlànfààní àti bá olóṣèlú ẹyọ kan sọ̀rọ̀, even àwọn tí mo mọ̀ tán jẹ́ mínísítà kan tó di mínísítà tí mo mọ̀ dáadáa, wàláì tàláì, àìmọye ìgbà ni mo ti pè wọ́n. Mi pè wọ́n nítorí mo fẹ́ gbowó lọ́wọ́ o. Mo pè wọ́n lórí mo rí àkíyèsí àwọn nǹkan kan tí n bá ti wá rí pé mínísítírì ẹ̀ ló wà, máa wàláì kí n rí ẹni gbàgòdè ní. Mo fi Ọlọ́run Elédùmarè búra, ìrẹ́ ní gbé aago pé lágbádá nǹkan báyìí ni mo pè é sí.
Àwọn míì sọ wípé bóyá ẹ fi ń wá recognition ni, ẹ gbọ́.
Ẹni àwọn míì.
Àwọn míì sọ pé bóyá ẹ dẹ̀ fi ń wá recognition.
Tí wọ́n bá pè bẹ́ẹ̀ náà kò burú. Bọ́lá mi, tí wọ́n bá pè bẹ́ẹ̀ náà kò burú. Àwọn tó ní làákàyè mọ̀ pé rọ́ ni. Torí ẹ mọ iye ọdún tí mo ti ń lórúkọ ni. Kò síbi tí mo ti mọ̀ mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kí n tó máa dá sọ̀rọ̀ lóṣèlú yìí. Èyí sì dá sọ̀rọ̀ lóṣèlú torí pé bóyá mo fẹ́ di mínísítà, mo fẹ́ di chairman local government, a bloody primary six living certificate. But ká ṣe kó dáa, kódà mi ìfẹ́ kọ́mọ mi ṣoṣo. Àwọn last born mi gan ti parí yunifásitì báyìí ní last year tá a lò yìí. Last born mi, mo ti lé ìtọ́ lọ ṣe master tó wà lamẹ́ríkà. Mo ní àwọn ọmọ tó lọ ń fi fún mi ní dùnú, ṣùgbọ́n sọ ọmọ tèmi nìkan ló wà láyé ni? Ọmọ tèmi nìkan kọ́ ló wà láyé. Bọ́lá ń bá wá ń convenient àwa díẹ̀díẹ̀ tá à ń róúnjẹ méjì nínú ẹ̀mẹ́ta jẹ, àwọn tí ò rí jẹ ńkọ́? Ẹ̀mí àyà tèmi máa ń jáǹgbà míì tí n bá rò pé ok, kọ́ wá ní pé ìlú ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ìgbò tí wọ́n ti ń sọ ọmọ jáde fún 3 days, 4 days yẹn. Ẹlòmíì kò jẹ oúnjẹ alẹ́ sùn lánàá, kò dẹ̀ ní ṣiṣẹ́ lóru, ọ̀la dẹ̀ ní kò tún gbọdọ̀ jáde. Ṣé bí ò ní pa wọ́n kú? Reason tẹ́ fi rí pé àwọn èèyàn risk ẹ̀ jáde ńgbà yẹn tó fi ń pa wọ́n bí ẹran nìyẹn. Ọmọ Yorùbá ò ní ronú bẹ́yẹn láéláé, àwa ò ní ronú bẹ́yẹn láéláé. So tá a bá fẹ́ kí nǹkan ó bàjẹ́, Yorùbá sọ wípé ibi tá a bá fẹ́ gbé igi ọgbọ́n sí, àwọn igi àbámọ̀ tó ń bẹ ń bẹ̀ ló yẹ ká kọ́kọ́ fàtú. So gbogbo ń tó bá wu èèyàn ló lè rò sí. Ìbá àti ẹ̀ sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed ti fún mi ní owó, mo ti lọ fi ra mọ́tò, mo ti lọ fi kọ́lé, kò ní mí nì sí mi. Torí àwọn nǹkan míì ń bẹ tó o máa sọ jáde lẹ́nu rẹ tí àwọn tí wọ́n ń lé ayé ó sì gbá ọ lẹ́nu pé kí ló dé, kí lè rí ẹ, ẹ̀rí ẹ̀ dà. Gbogbo ìgbà kan wà tán máa ń pariwo àwọn bàbá, àwọn lọ́ba lọ́ba wa, wọ́n ti lọ gbowó l'Àbújá, wọ́n ti lọ sí ẹ. Mo máa ń sọ fún àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ya olórí burúkú, ẹ rí ẹnì kankan tẹ́ ẹ lè tọ́ka sí pé lágbájá, ok, owó tán fún ọ iye báyìí ni nígbà tẹ́ lọ Àbújá ọ, ok, cheque báńkì báyìí ni wọ́n fún yín tẹ́ lọ fi gbowó. Éèdè máa pariwo gbogbo wọn gbowó, gbogbo wọn gbowó sáwọn náà wà sọ̀pọ̀lọpọ̀ ọba wa ò ṣe multimillionaire kan tó dórí ipò yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn multimillionaire ni wọ́n kan tó dórí ipò ọba. So ẹ ṣe wá sọ àwọn aṣọ wọn di fine bara tó wá jẹ́ pé wọn àwọn ni wọ́n máa lọ tọrọ owó káàkiri lọ́wọ́ ìjọba. So èmi ò ní káwọn èèyàn mọ̀ pè mí ní tí wọ́n bá fẹ́ pè mí, kéèyàn pè mí ní tí wọ́n bá fẹ́ pè mí. Èmi ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Brother mi, ṣé kí n má parọ́ fún yín? Wàláì, tí n bá wá sí orí aago mi sìn, n bá sọ fáwọn èèyàn pé kí n kàn send message, wàláì, mo ní èèyàn more than 5,000 ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó close mọ́ mi dára tí mo lè send message sí pé ah bàbá, kò sí nǹkan kan o. Láì sọ fún wọn pé kò sí nǹkan kan, àwọn èèyàn máa ń fẹ́ mi lówó ṣeré ni. Kì í sowó orí íńtánẹ́ẹ̀tì ilé mi ń jẹ. Mo fi Ọlọ́run Lédùmarè búra, àwọn èèyàn ń fún mi lówó gidi ni, àwọn èèyàn ń fún mi lówó gidi. So tí àwọn kan bá wá ń fún mi lówó àti rí ń jẹ àti rí ń bọ́mọ bọ́yàwó, tí ìwọ kan wá jókòó síbi kan tó ń ṣépè fún mi láì jọ fa nǹkan kan mọ́ra wa lọ, Tí ń gbowó lọ́wọ́ rẹ, tí ń ṣe anything lọ́wọ́ ẹ̀, ṣe bí Ọlọ́run ó sì sọ bí n tí kálukú èrò inú kálukú ṣe rí, yóò sì fi dá lọ́lá. So bó ṣe rí nìyẹn, brọ́dà mi.
Ó dà, ẹ ṣeun. Ẹ lásìkò kan títí dé àsìkò yìí náà ni o, títí dé àsìkò yìí náà ni o, ṣùgbọ́n lásìkò kan ó gbóná girigiri. Kí ló jẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ àwọn ọba sẹ́nu? Fún àpẹẹrẹ ni ti ọba Olúwo tilẹ̀ Wò, Ọba Abdulrasheed Àkànbí.
Èyí ẹ̀ ń sọba o, kò sọba ń wò báyìí, ẹ̀mí àlọ́ wà ń wò. Ìwó ọ̀lọ́ba báyìí, àwọn gbogbo àwọn bàbá tí wọ́n ti jẹ ọba ní Ìwó, bàbá wa ni wọ́n. Regardless of pé eléyìí mùsùlùmí ni, eléyìí Kírísítẹ́nì ni, eléyìí ẹlẹ́sìn àbáláyé ni, gbogbo àwọn yẹn ni bàbá wa tí wọ́n jẹ́ Olúwo. Ẹni tó wà lórí ipò ní Ìwó lónìí, emir ni, kì í ṣe ọba.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Nítorí jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yí, ẹ̀yin náà ẹ̀kàn tó fẹ́ gbọ́ lẹ́nu mi ni. Ṣé ẹ rí, àánú ẹ̀ ṣe mí. Ìdí táànú ẹ̀ fi ṣe mí ni pé, ṣé ẹ rí eré táwa ọmọ kéékèèké máa ń ṣe nínú òṣùpá yẹn, rádaràdà ní màá gbẹ̀yìn eré yẹn. Abẹ́rù pé àwọn ọmọ kéékèèké nígbà ká wà kéékèèké, a máa ń ṣe eré òṣùpá. Tóṣùpá ó yọ tí ó dàbí ọ̀sán tá a máa léra wa káàkiri. Rédèrèdè náà ni ó padà gbẹ̀yìn ẹ̀, torí òṣùpá yẹn ó padà wọlé tá à ní ríran ríra wa mọ́. So tí gbogbo Yorùbá bá rí wípé àwọn Fúlàní ni wọ́n ń pa wá ń pakúpa, àwọn ni wọ́n ń rape àwọn ọmọ wa, àwọn ni wọ́n ń rape ìyàwó wa, àwọn ni wọ́n ń rape ìyá wa, àwọn ni wọ́n ó jí wa gbé pamọ́ tí wọ́n máa béèrè millions of naira, àwọn ni wọ́n ó gbé wa pamọ́ tí wọ́n máa lù wọ́n, tí wọ́n máa send fọ́tò ẹ̀. So tí Yorùbá wá panupọ̀ pé àwọn ò fẹ́ Fúlàní mọ́, ẹ lọ rèé ṣe ìpàgọ́ ibi tí ẹ ti máa fi màálùú yín jẹ. Nínú gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe wá tó yìí, ká wá rí ọmọ àlè, very stupid person kan, kó wá sọ pé gbogbo àwọn Fúlàní tí wọ́n bá lé ní gbogbo ìlú nílẹ̀ Yorùbá ká máa bọ̀ sọ́dọ̀ tòun. Tó dẹ̀ pé àwọn Fúlàní ọ̀hún tó ń sọ sẹ́dì sí i, gbogbo àwọn Fúlàní tó pè pé tó fún ní ààyè láti máa gbé pẹ̀lú wọn ní Ìwó, àwọn náà ń sọsẹ́ káàkiri ń sìn náà. Nítorí tí wọ́n fi rọ́pọ̀lọpọ̀ mú nìyẹn, wọ́n kú òní Ìwó lọ ṣiṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe níbikíbi ni. So ojú rere wo lẹ wá fẹ́ kí n fi wo irú ẹni yẹn? Tí wọ́n bá jọba ní Ìwó, wọ́n á mú ẹni yẹn lọ dí Ògún, dí Ògún ni wọ́n fi jáwélé wọn lórí, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ gbé Ògún yẹn lọ gbé sọnù nítorí ó fẹ́ gba owó ní Mẹ́kà. Ṣe mọ àwọn ará Mẹ́kà sí, tó bá ní ẹ̀kú eégún tó fẹ́ destroy pé o ti di Muslim, owó iyebíye ló fi gbà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ìsìn, ẹ rí i pé tí ọ̀pọ̀lọ́ bá wẹ omi gbígbóná wò tí ò bá kú, tó bá dénú omi tútù yóò rọ̀wọ̀. Ó dàbí ẹni wípé ariwo tá à ń pa ó ti ń kan àwọn Saudi yẹn náà lára. Ìrò pé wọ́n rí nǹkan fún wọn bíi tẹ̀yìnwá mọ́. Èyí sọ pé wọn ò fún wọn rárá o, ṣùgbọ́n ìrò pé ó dàbí tàtẹ̀yìnwá yẹn mọ́. Ẹ rí i pé léńgeléńge rẹ̀ náà ti ń lọlẹ̀. Ìyẹn la fi sọ pé rédèrèdè ní padà gbẹ̀yìn eré ṣùpá.
Òṣùpá. Ó dà, lásìkò tá a wà yìí, àwọn ọ̀wọ̀ọ̀wọ̀ ọ̀rọ̀ ọba ń ṣẹlẹ̀. Mo sì mọ̀ pé lórí ìkànnì tiyín, Sokoti TV, ẹ̀ ń gbé jáde lóòrèkóòrè láti làwọn èèyàn lọ́yẹ̀, láti dá wọn lẹ́kọ̀ọ́ àti láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìṣọ̀kan òun ló ṣe pàtàkì, kì í ṣe ká fọ́nká bí iná wẹ́dà.
Láàrin wa bẹ́ẹ̀ ni.
Ṣa fẹ́ sọ wípé àti kẹran mérò ni ló bí gbogbo orú nǹkan báyìí ní àwọn ipò ọba aládé wa tó gbayì gan tẹ́lẹ̀?
Brọ́dà mi, àti kẹran mérò o. Àti kẹran mérò o. Tẹ́ ẹ bá lọ béèrè ìtàn Rasidi Elétekéte, ẹ̀mí àwò yẹn, tẹ́ ẹ bá lọ béèrè ìtàn rẹ̀, ẹ mọ̀ pa kẹran mérò. Ẹ̀jẹ̀ Fúlàní wà lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń pera wọn Yorùbá. Ṣe mọ̀ pé àwọn olórí burúkú ìyàwó kan wà tó jẹ́ pé wọn lámùmọ́ra pẹ̀lú ọkọ wọn, Tán bá ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ gbà, kò kàn wọ́n. Ọba àjọ mọ mọ́là, ọba àjẹ́ lárúbáwá, ọba àjẹ́ kinní kan, wọ́n á tẹ̀dí wèrè yẹn sílẹ̀ fún ẹni. Ilé ọkọ ló dẹ̀ wà. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn Fúlàní ti bá sùn tó doyún. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọ́ mélòó, ìjọ́ ọdún kelòrè tá a bẹ̀rẹ̀ sí ní ṣe DNA, tí wọ́n bá ṣe DNA fún ẹlòmíì, ilé ayé rẹ̀ ó bàjẹ́. Nítorí èmi ti ní ẹni tí tó súnmọ́ mi, tó dẹ̀ jẹ́ òṣèré orí ìtàgé, tí ó dẹ̀ fẹ́ ìyàwó, mo fi orúkọ bò láṣìírí ni, àbúrò ló jẹ́ fún mi, tó dẹ̀ fẹ́ ìyàwó, tí ìyàwó ẹ̀ dẹ̀ bí ọmọ ṣé mẹ́fà ní àbí méje? It should be seven. It should be seven. Tí ó dẹ̀ ó àṣemọ́ṣe tó ń ṣe, ọkọ bínú sí, ló bá kó ẹrù ẹ̀, òun lọ lọ jáwèé fún ọkọ. Nígbà tí wọ́n dé court, nígbà tí wọ́n dé court, ó dẹ̀ adájọ́ separate wọn. Nígbà tí wọ́n ti rí wípé kò sí báwọn ṣe fẹ́ rí nǹkan yẹn tó mọ́ pẹ̀lú ẹjọ́ tí àwọn méjèèjì rò. Bàtà dẹ̀ dájọ́ tán pé kálukú ọmọ ọlọ́run ẹ̀, ó wá náwó òkè, ó wá sọ fún adájọ́ pé tó, àbúrò mi yẹn náwó òkè pé adájọ́ tó, àwọn ọmọ tó ti dàgbà nú àwọn ọmọ òun, ẹ bóun pa láṣẹ kí wọ́n máa wà pẹ̀lú òun. Òun yóò àwọn kéékèèké méjì tó kù, ètò bímọlé àti ọmọ tó gbé dání, pé táwọn yẹn bá tiẹ̀ sì wà ní kíá màmá wọn, òun tọrọ kọ́bọ̀ tó ń bá rí, òun máa fi ránṣẹ́ sí wọn kí wọ́n máa fi tọ́jú àwọn ọmọ yẹn. Lónìí ní adájọ́ bá ní tó ń gbọ́ só gbọ́ nǹkan tọkọ yẹn sọ, ọba náwó òkè, kí ló ṣẹlẹ̀? Ó ní first born òun, ó ní ẹni tó ń wá fẹ́ yìí, ó ní lónìí. Ó ní second born, ó ní tàbúrò mi yẹn ni. Ó ní the fourth, fifth ti ẹni tó kó lọ ọ̀dọ̀ ẹ̀ sìn ni. So ó ní the sixth, no, sorry, ṣẹ́rí, ó ní the eléyìí tó sì kẹfà, ó ní ọ̀rẹ́ mi yẹn ló ní, àbúrò mi yẹn ló ní. Eléyìí tó sì kejì, àbúrò mi yẹn ló ní. Ó ní gbogbo ọmọ yòókù, including èyí tó gbé tó bí fún last tí wọ́n fi jà yẹn, ó ní bọ̀bọ̀ yẹn ló ní. Ok, tá a bá tún wá, tá a bá ká wá tó sọ pé nítorí pé àárí ẹni yẹn, àárí gbọ́ lẹ́nu ẹnì kínní, àárí gbọ́ lẹ́nu ẹnì kejì, ṣé bá a ti rí i láìmọye ìgbà náà lórí íńtánẹ́ẹ̀tì yìí tí obìnrin bí ọmọ mẹ́rin fún ọkọ tó jẹ́ pé inú ilé náà jọ ń gbé wọn, inú ilé ọ̀tọ̀ọ̀tọ̀, tí mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ṣe DNA tí ó dẹ̀ sí kankan tó jẹ́ ti bàbá. So kí wàá lẹ fẹ́ fi sọ fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn Yorùbá ń sìn, kí lẹ fẹ́ fi sọ fún mi pé kì í ṣe Fúlàní ni wọ́n? Fúlàní lè ná any amount, àwọn tó ń bá màálùú sùn, tó tí wọ́n bá wá rí èèyàn gidi, tí ẹ mọ̀ pé nígbà tó fẹ́ bẹ́ẹ̀ bó sùn ni, kò sí iye tí wọn ò ní lè san náà. Gbàtọ́ rẹ̀ pé owó yẹn náà ni àwọn olórí burúkú kan tẹ́ bàtì. So ẹ má gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo wọn kọ́ ni kẹ́ ẹ pé ń Yorùbá o. Ẹ jẹ́ kí ó níbi tó máa sọ̀rọ̀ dé, ó níbi tó máa hùwà dé, tẹ́yìn náà tẹ́yìn fi ní lè jiyàn pé Yorùbá lélẹ́yìí mọ́. So lúrú ti dàmọ́ sàpà.
Ó dáa, ó dáa. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, torí àsìkò, a ti gba àsìkò yín tó pọ̀ gan, ẹ jẹ́ á máa mú wá sópin lásìkò yìí, ká máa mú wá sópin. Ẹ ọ̀rọ̀ àmọ̀ràn ní ṣókí ẹ fún àwọn èèyàn, ọ̀rọ̀ àmọ̀ràn ní ṣókí ẹ fún àwọn èèyàn.
Ok, kí n tó fún àwọn èèyàn ní àmọ̀ràn yẹn, mo ti ń diversify, mo ń ṣe talking tí mò ń ṣe lórí YouTube o, ṣùgbọ́n mo ti ní program kan tí mò ń ṣe ń sìn tá a pè ní Ìgbẹ́jọ́, tí mo fẹ́ fi mú ayé ọ̀tun wọ ayé gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo ti ṣe first episode ní last Saturday tó lọ. Every Saturday ní episode kọ̀ọ̀kan máa jáde ní aago 4. So the second one sì máa come up ní Ọ̀sẹ̀ tí ní ọjọ́ Saturday tá a máa mú yìí, mo fẹ́ káwọn èèyàn lọ wò. Tẹ́ ẹ bá wá wò, tó bá jẹ́ èpè ló tọ́ sí mi, ẹ ṣépè fún mi o. Tó bá jẹ́ àdúrà ló tọ́ fún mi, ẹ gbà mí dúrà fún mi.
Àwọn èèyàn tiẹ̀
Tó bá jẹ́ pé kẹ́ ẹ rí mi, kẹ́ ẹ lọ kò mọ́ mi ló
àdúrà lẹ́gbà.
Tẹ́ ẹ bá ti rí mi, tó bá jẹ́ pé òkò lílẹ̀ mọ́ mi ló tọ́, ẹ lẹ̀ mọ́ mi. So gẹ́gẹ́ bí olóòtú wa ṣe sọ pé kí n fún wa ní àmọ̀ràn, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo brọ́dà mi Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wọn. Gbogbo ìgbàkúgbà tí ẹ bá ti ń fi ọwọ́ yín sí àpò báyìí, wàláì, owó lẹ́ẹ̀ máa kó jáde.
Àmín.
Ọwọ́ tí gbogbo yín fi subscribe fún, tẹ́ ẹ fi subscribe fẹ́mi náà, àkàndùn ò ní mú ọwọ́ yẹn o, ẹ ní fi ọwọ́ yẹn gbọ́mọ gbin o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe àwa méjì nìkan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àdánwò ayé ò ní bá yín o.
Àmín.
Ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ ọmọ Yorùbá ni pé, ẹ̀yin ọmọ Yorùbá, iná èsìsì ejò ní lẹ́ẹ̀mejì o. Despite the fact pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà lórí ìjọba, ẹ mọ̀ táwọn ọmọ Yíbò bá wa pò lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ tí wọ́n sì ń bá wa pò lọ́wọ́lọ́wọ́ o. Ẹ̀ ń rí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn lórí íńtánẹ́ẹ̀tì yìí o. Yorùbá dẹ̀ sọ pé tẹni tẹni tìkísà ń ta. So tí èmi ò fẹ́ kí á wá jẹ ìyà ayérayé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti fojú ọ̀pọ̀lọpọ̀ wọn gbolẹ̀ báyìí. So ló dẹ̀ fa ìkójọ tí wọ́n padà kóra wọn jọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká hùwà ọmọ Yorùbá, ẹ jẹ́ ká hùwà ọmọ Yorùbá. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ kí kúkú ṣe wípé àwọn tá a fẹ́ dìbò fún ilẹ̀ Yorùbá, wọ́n yé sọmọ Haúsá, wọ́n yé sọmọ Fúlàní, wọ́n yé sọmọ Yíbò, ọmọ Yorùbá náà ni wọ́n. Àárín àwa ọmọ Yorùbá náà ni wọ́n ó ti rule wa, apart from àwọn tó ń lọ sí Federal House of Assembly tàbí àwọn tó ń lọ sí fún ministerial appointment. Mo fẹ́ kí inú àwa ọmọ Yorùbá kò. Mo dẹ̀ fẹ́ ẹ̀tọ́ wa tá à ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ báyìí pé at least bó tiẹ̀ worst jù, kí wọ́n regionalize wa. Mo fẹ́ ká mọ̀ wípé kọ́kọ́rọ́ kan wà tí Aṣíwájú Bọ́lá Ahmed yóò fi ṣe. Mo dẹ̀ fẹ́ ká fún ní kọ́kọ́rọ́ yẹn ní ẹlẹ́ẹ̀kejì yìí. Tí ò bá wá ṣe ṣe bí ẹnìkan ní àwọn bàbá wa Awólọ́wọ̀ tán ti kú yẹn, ṣé bí orúkọ Awólọ́wọ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ tó fi ń dórí ipò lónìí tí wọ́n fi ń campaign, ṣé bí wọ́n ṣe dáadáa ni? Èmi ti sọ fásiwájú Bọ́lá Ahmed Tinubu, táwọn náà bá kọ̀, tán bá ṣe ń tọ́ tẹ́ àwa ọmọ Yorùbá lọ́rùn, ẹlẹ́sìn yóò padà rinlẹ̀, àwọn náà sọ̀kalẹ̀ lórí ẹ̀sìn tẹ́ wọ́n wà. Nígbà tá a jọ fèsì ara wa tójú òkòjú tẹnu ó rí dẹ́rẹ̀dẹ́rẹ́. Ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé gbogbo ń tà ń wá láti máa gbọ́ látẹnu wọn kọ́ la lè máa gbọ́ báyìí. N tó wà níwájú ẹ̀fà ó ju èje lọ. So mo wá bẹ̀ wá àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ̀ ń gbàbọ̀dè, tó jẹ́ pé ẹ̀yin ilẹ̀ ń lọ tọ́ka sí àwọn olówó tó wà láàrin ilẹ̀ Yorùbá, ẹ̀yin ilẹ̀ ń tọ́ka sí ibi tí àwọn ọmọ tó ń jí wá gbé yìí lè dúró sí nígbà tí wọ́n bá rí nǹkan àlùmọ́ọ́nù nílùú kan. Gbogbo tí wọ́n rí tẹ́ fi rí pé wọ́n bá wọn fa gbogbo wàhálà tí wọ́n bá wọn fà ní Kwara State nísìn, nǹkan àlùmọ́ọ́nù bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn ni wọ́n fẹ́ lé wọn kúrò ńbẹ̀ kí wọ́n lè lọ máa wa àwọn nǹkan yẹn. Gbogbo gbó tí ẹ rí pé ó digbó àìwọ̀ ní ilẹ̀ Haúsá, gold, silver, nǹkan kan ni wọ́n ń wà ńbẹ̀. Nígbà tí wọ́n bá ti pa gbogbo wọn tó tẹ́ sọ bẹ̀ di ilẹ̀ tí ò sẹ́ni kankan tó lè wá béèrè mọ́. So ẹ jẹ́ ká wá ẹ ojú tó bá bara lẹ̀ ń ló máa ń rí mú o. Ọmọ Yorùbá, ẹ má kó wa sí ìyọnu o, ẹ má kó wa sí ìyọnu o. Ìyọnu tí mo ní ká ẹ má kó wa sí ni pé nígbà tí ẹ ẹ ẹ kí náà ń porúkọ ẹ, bọ̀bọ̀ kan tó ti ṣe vice president senate bí ẹ̀mẹrin àbí ẹ̀márùn láti Niger State, nígbà tó wà ní orí oyè, ṣé ẹ mọ̀ pé Babangida, nínú ọ̀rọ̀ tí Babangida sọ, Babangida máa pé point ẹ̀ pé ara àwọn tí wọ́n sọ wípé tóun bá gbéjọba fún Abíọ́lá, àwọn pa àwọn lélẹ́yìí. Ẹ dákun, oore kí wàá ní ikùn tó ṣe imú? Oore kí ni gánmugánmu ṣe fojú awọ? Àǹfààní kí ni àbíkú ṣe fún ìyá ẹ̀ tí ó fi wá jẹ́ wípé irú àwọn yẹn wọ́n wàá kóra wọn jọ? Ẹ̀yin kan wàá rò pé nítorí pé ẹ hate Aṣíwájú Bọ́lá Ahmed, ẹ rò pé Aṣíwájú ni wọ́n ń bá jà. Téèyàn bá ṣe president ọdún 8, wàláì, tí ó bá jẹ́ pé àkọọ́lẹ̀ rẹ̀ nìkan kápá ayé ó ka ló tún kù.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá mi tẹ̀lé Bẹ́mbẹ́yẹ́kẹ́, tí ẹ̀ dẹ̀ ń tẹ̀lé èmi náà àti gbogbo àwa tá à ń ṣe irú iṣẹ́ yìí. Ọlọ́run Elédùmarè á bá mi wà pẹ̀lú yín o. Ojú ò ní tì yín o. Ìgbàkúgbà tí Bẹ́mbẹ́yẹ́kẹ́ bá tún fẹ́ kí n wá bá àwọn aráàlú sọ̀rọ̀ láti ọ̀dọ̀ wọn, ilẹ̀kùn lè mi ṣí sílẹ̀ o. Pẹ̀lú Àní fi aburú sọ fúnra wa o.
Ẹ ṣeun sá o. Ẹ ṣeun púpọ̀ sá, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Kó tó di pé mo mọ bàbá olóyè Adéwálé Abdulrasaq tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Sokoti, tí wọ́n jẹ́ bàbá olóyè ọba àṣà, ni wọ́n ti ń sọ fún mi pé bàbá nírẹ̀lẹ̀ púpọ̀ tí í ṣe kékeré. Wọ́n ròyìn ìwà rẹ̀ lẹ́yìn wípé tá máa ń sọ pé àmì Yorùbá, ọmọ Yorùbá tòótọ́, ọmọ káàrọ̀ òjíire tòótọ́, wípé ó máa ń farahàn nínú gbogbo nǹkan yín. Mo sì bá bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ẹ ṣeun o, ẹ pẹ́ fún wa lókè èèpẹ̀.
Àmín, àmín.
Ayé á sì dùn gbé fún yín ní tó kù nínú ìgbésí ayé.
Àmín, àmín.
Ẹ ṣeun o, àmọ̀rírì bẹ́ẹ̀ ṣe wá ń fẹ́ kí ilẹ̀ káàárọ̀ òjíire kó tó yìí, ayé tí yín á tún máa tò ju tàtẹ̀yìnwá lọ.
Àmín, àmín, àmín.
Ayé yín á máa túbọ̀ gún tọmọtọmọ.
Àmín, àmín.
Ẹ ní fojú sunkún kankan nù àwọn ọmọ yín.
Àmín o, àmín o, àmín o.
Ẹ sì dàgbà, ẹ dògbó láti jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ o.
Àmín, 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 àmín.
Ayé á dùn gbé fún yín.
Àmín o, àmín.
Ẹ ṣeun bàbá. Tóbi Fásùgbà, Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, mo kí yín, ẹ ṣeun o. Ẹ máa pín fídíò yìí, ẹ lọ sójú òpó ìfi èrò ẹni hàn sí, ẹ jẹ́ á mọ èrò yín. Ẹ sì má gbàgbé, ẹ má gbàgbé, mo tún sọ, ẹ má gbàgbé lórí ètò tí bàbá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé, bàbá Sokoti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé láti lọ wò lọ́jọ́ Sátidé yìí. Ìkan ti jáde tẹ́lẹ̀, ó tún máa tún wà ní Sátidé yìí tẹ́ẹ̀tún láǹfààní àti rí ìyẹn.
Déédéé aago 4 ní ó jáde Sátọ̀dé.
Ìgbẹ́jọ́ episode 2, ìgbẹ́jọ́, ẹ lọ wò ó, ẹ jọ.
Conflict resolution. Thank you.
Ìgbẹ́jọ́, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Ẹ rí gudugudu méje yàyà mẹ́fà tán ṣe tálákọ̀ọ́kọ́ náà yìí tẹ̀ tí wo episode 1, ẹ padà ẹ lọ wò yẹn náà, torí pé nǹkan kì í bẹ̀. Ẹni tó bá dẹ̀ wò ló máa ń tó wà ńbẹ̀. Ẹ̀kọ́ tó sì pọ̀ gan ló kó bẹ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run fún ẹ ní ọgbọ́n táwọn òpáyé náà gbọ́dọ̀ jàǹfààní nínú ẹ̀. Kò ní jù báyìí lọ. Ẹ ṣeun.
Brother mi, ẹ ṣé, thank you very much. Mo dúpẹ́ o.
Ẹ máa ṣíà fídíò yìí o fáwọn ẹlòmíì lóní bẹ̀bẹ̀yẹkẹ.
Ó yé mi. Èmi náà ṣí àì pẹ̀lú ìtọ́ náà.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.